Kan àròtọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí.
Tó àǹtí Àdìfẹ́, ó yẹ jẹ́ káwọn ará ní kí á bẹ̀rẹ̀ ètò báyìí, ká bẹ̀rẹ̀ ètò báyìí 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 báyìí.
Ẹ kúlé làǹkàrà lé o, ẹ̀rọ wá làǹkèrò ọ̀nà, gbogbo yín pátápátá la kí o pé ẹ kú lé o. A kí gbogbo yín pé ẹ kú kalẹ̀ látàárọ̀ tẹ́ ti wà pẹ̀lú wa.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ má bínú sí wa. Òjòjò oníṣòwò kó má lè nájà kókó báyìí làárọ̀ tó máa le.
Ojú ọjọ́ ni. Ojú ọjọ́ ni.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ìyé Èkìtì ní ká sọ pé ẹgbórí yín sókè, ẹ̀yìn ọ̀nà kájúmọ̀ gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ẹ̀yin Bẹ́ẹ̀ ni.
Tó Ìyé Èkìtì, àfikẹ́ yá jẹ́ káwọn ọba ògo wọlé wá lọ́wọ́ kan o.
Kò wọlé wá.
A kí pé ẹ kú àmójúbà wa lẹ́ẹ̀kan sí lórí ètò yìí. Mo lérò pé rédíò ti clear báyìí, àbí báwo ni ní apá ọ̀dọ̀ yín? Ṣé ó ti clear dáadáa? Ṣé ẹ ti ń gbọ́ wa? Ṣé ó ti rinlẹ̀ dòdò? Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ. Now, iléeṣẹ́ Renix Connect, àwọn náà láti máa bẹ̀rẹ̀ ìpolówó wọn. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọkùnrin tó ń wáyàwó àbíyàwó tó ń wá ọkọ, ẹ̀yin tẹ́ ń wáyàn nílùú òyìnbó, àbẹ́yìn tẹ́ wá nílùú òyìnbó tẹ́ ẹ̀ níwèé gbèlú, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, tẹ́ ẹ̀ dẹ̀ wá partner tẹ́ ẹ̀ lè jọ rọra yín lọ́wọ́, ẹ kàn sí wọn iléeṣẹ́ Renix Connect. Níléeṣẹ́ wọn, kò sí nǹkan tó ń ṣe náà kọjá pé wọ́n máa ń connect ọkùnrin àtobìnrin láti jẹ́ pé ọkùnrin tó ń wáyàwó, ìyàwó tó ń wákọ, àwọn bàbá àti màmá gan tí àwọn gan fẹ́ mọ bára wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà náà máa fẹ́ra wọn. Arúgbó mi wà tí pọ́kàn wọn tí wọ́n máa pòkọ́ fún ni.
Bẹ́ẹ̀ni, wọ́n kọ̀jọ́ máa mú kọ́ àtàkà.
Àwọn ìyá mi náà sì wà tí pé Ó ti tán, kódà tí ẹ bá fẹ́ ní misunderstanding ló lé gan, èrìgì náà wọ́n fi jà.
Wọ́n máa fèrègì jọ jàkà.
Àwọn ìyá mi náà sì wà tí pé wọ́n kàn nílò àwọn bàbá tí wọ́n lè jọ máa sọ̀rọ̀ síra wọn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tó wù yín lọ́kàn, ẹja kan sí iléeṣẹ́ Renix Connect.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí láti lè ṣe Renix. Now, ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó lè ṣe. Tẹ́ bá ti gba nọ́mbà wọn tán, kí àǹtí Àdùfẹ́ wá kéwì fún wa. Tá a bá ti gbọ́ ewì tán, a máa kọjá lọ sí iléeṣẹ́ Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, àwa bọ́ sínú agbami ètò. Ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ ń sìn, wọ́n fi ń tó wa létí, wọ́n ní wọ́n ti lọ dáná sun ilé Buhari tí ń bẹ ní ìlú rẹ̀. Ìwà àmọ́ ilé tó jẹ́ torí ṣẹ̀ pé wọ́n lè mọ̀ ní ilé kan. Ṣùgbọ́n fídíò kan tẹ̀ wá lọ́wọ́ tí wọ́n sì ń sọ fún wa pé àwọn ọ̀dọ́ ti lọ dáná sun ilé Buhari tó ń bẹ ní Daura. Wọ́n náà dáná sun o. Hey, ẹ̀rù ń bà mí fún protest eléyìí tó fẹ́ wáyé àbí tó ti ń wáyé ni.
Tó ti ń wáyé, tó ń wáyé lọ́wọ́lọ́wọ́.
tó ti ń wáyé ni Tó ń wáyé lọ́wọ́lọ́wọ́. Fóònù nọ́mbà wọn rèé níléeṣẹ́ Renix Connect fẹ́yìn tẹ̀ ń wọkọ̀ wáyà: +1 346 716 1815. Ẹgbọ́n nọ́mbà ilé ẹ̀kọ́ sí: +1 346 716 1815. Lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815. Ẹ ṣe gan bó ṣe jẹ́ ní ẹ̀tọ́ ajá rẹ̀. Ẹ̀yìn ẹ̀já gbọ́ oríkì orílẹ̀ ètò tẹ̀ kó tó di bá àtẹ̀wájú yẹn.
Ẹkú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wá ọmọlọ́hún là ń kẹ́rọ ọ̀nà. Ẹkú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo lé pátá ńlá kí o. Mọ́lá lọ́lá ní ẹnìkan kan pa á tún ti dé sórí ètò yín. Ètò wa, ètò Current Affairs apá kejì tún ti gorí igbá. Ẹ máa bá wa ká lọ ká ẹ wá nǹkan fi ìdílé. Gbogbo ẹ̀yin màmá wa pátápátá ńlá kí àtẹ̀yìn bàbá wa. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ Kiwesh Radio ńlá kí pátápátá.
Adúpẹ́ lọ yín.
Nítílé tó kọ àtìlẹ́yìn odi.
Adúpẹ́ o.
Pẹ́lẹ́ tiyín náà ò ní bàjẹ́ lásẹ̀ ẹlẹ́dùn mọ́rẹ́ ọba.
Àmín, àmín.
Gbogbo ọmọ àkọ́kọ́ tí bá wà ń bẹ nínú ilé ẹja máa rẹlẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ àkọ́kọ́ olùkóró.
Àkókò.
Ẹ̀yin lọ́mọ kàrúfẹ́. Ọmọ ẹkùn ńlá tó fi torítorí, ọmọ ẹkùn ńlá tí ń fi tìrùtìrù. Ọmọ ẹkùn tó ṣe bùgbé o. Ọmọ ẹkùn tí ogun kógun ò gbọdọ̀ dojúkọ. Ẹkùn níbùdó. Ogun tó bá dojúkọ yín nílé àwọn bàbá tó bẹ́yìn ní ọmọ. Ẹni tó wá kógun jà yín gangan. Irú ẹni bẹ́ẹ̀ adẹni ẹ̀bọra àgbẹ̀ kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ọmọ àkọ́kọ́ mọ̀rúfẹ́. Gbogbo yìí mọ kí ogun jàjàjà kókó yín ní korúlé. Ọmọ àfòkúta gìrìgìrì jà nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọ̀kàkàrúfẹ́. Ayékẹ́sù ọ̀kàkàrúfẹ́ ẹsẹ̀ méjì. Gbogbo ọmọ àkọ́kọ́ sẹ̀yẹ kọ́gẹ́dẹ́ ń gbé nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Lóòní mọ́rí ibà, lóòní mọ́rí ibà, lóòní mọ́rí ibà lọ́dọ̀ gbogbo ọmọ àkókò tó ṣe mẹ́ta gédéǹgbé nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀ ọkọ tàbí kejì, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwesh Radio. Àwọn bàbá yín kéríkìlẹ̀ bàbá àti yèyé tó bẹ́yìn ní ọmọ. Ǹjẹ́ bàbá wá bí yín o? Bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí ilé etí.
Ọ̀ya.
Ńbẹ́ mi làdùfẹ́ o. Àdùfẹ́ àlóyìn lóhùn tí wọ́n wí. Aládùfẹ́ àlóyìn Lóbìnrin arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QS Radio International Center lèmi kúkú ṣe é.
Kò lábùkù, kò lábùkù.
Ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ká sáré kọjá lọ sí iléeṣẹ́ Kiblatine International Travel. A sọ fún yín pé iléeṣẹ́ Kiblatine, nǹkan táwọn máa ń ṣe ni pé wọ́n máa ń kó àwọn Muslim tó máa fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá láti lọ ṣiṣẹ́ Hajj tàbí ti Umura. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa tá a jọ pàdé ní December, ẹ ṣe gan tẹ́ patronize iléeṣẹ́ Kiblatine o. Ẹ̀yin tẹ́ tó wá jẹ́ fans wa tẹ́ jẹ́ Muslim tẹ́ fẹ́ lọ sí Umura December, ẹ tètè pè wọ́n léṣe Kiblatine, ẹ make enquiry, ẹ mọ iye tó wò yẹn jẹ́. Àǹfààní kan tó kàn wá ń bẹ̀ ni pé ẹni ó bá tètè sanwó, in fact, ìyàtọ̀ tó mọ́ wà láàrin owó tí sáwọn tí ó bá sáré wá lọ́wọ́ létà wà, ó máa ń lé ní 1 million. So this discount yẹn máa ń pọ̀. Tẹ́ bá ti pè wọ́n sìn, ẹ forúkọ yín sílẹ̀ pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí umura o December o, àbí ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí àjì ọdún tó ń bọ̀ o. Tẹ́ bá ti forúkọ sílẹ̀, wọn ò ní gba owó pé ẹ forúkọ sílẹ̀ lọ́wọ́ yín o. Wọ́n á dẹ̀ ti bá yín kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ kàn bẹ̀rẹ̀ sí sanwó yín díẹ̀ díẹ̀ díẹ̀, kò tiẹ̀ ní yín lára, kò ní akọ̀rọ̀ yín lọ́rùn ni. Ẹ jẹ́ sáré gbọ́ ìpolówó wọn kó tó di pé á tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ní tí wọ́n lè ṣe Kiblatine. Tó ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà wọn, tí fóònù nọ́mbà lè ṣe Kiblatine, ká lè wà kí gbogbo àwọn èèyàn wa. Nọ́mbà tẹ́ máa pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatine òun lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó àwọn tó ti wà lórí ilẹ̀, jẹ́ ká sáré jẹ́ pápápá. Ẹ káàbọ̀ ẹ sórí ètò. Jagun, ọmọ jagun, ọmọ jagun láti Libya àti rí wọn. Yes, mummy wa Grandma Busari láti Canada, wọ́n ti wà ń bẹ̀. Mr Benjamin, wọ́n làwọn kí gbogbo ilé o gbógun mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ìyá Èkìtì, wọ́n làwọn kí gbogbo wa o. Wọ́n rí ní àjà sọ̀rọ̀ kí pé káàbọ̀ sórí ètò. Mr Ibro Malaika, ìyẹn balógun wa láti ọ̀rọ̀ adẹ̀kí ambassador láti South Africa, ètò ẹ̀kú àdárọ̀, ẹ ṣé gan ni ambassador. Ẹ káalẹ́, ẹ sì kú ètò. Gbogbo ilé. Mrs Kenny Òṣìkọ́yà láti UK, ẹ ṣé gan ni. Mummy wa Alájà Animasha akínpé, káàbọ̀. Great grandma, mo rí information kan látọ̀dọ̀ great grandma ọ̀dọ́ wọn tí wọ́n ní ilé Buhari tó wà ní Daura, wọ́n ní wọ́n ti dáná sun báyìí. Wọ́n láwọn ọ̀dọ́ ti yarí lọ síbẹ̀ pé olófa Tinubu wá fún àwọn tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀. Ta ló wà lórí ìlà o? Ẹ tó bá wà lórí ìlà tá a bá dárúkọ, ẹgbẹ́ bá fi orúkọ yín ránṣẹ́ o. Àwọn kan bẹ lórí ìlà, ṣùgbọ́n a lè mọ́ rí wọn débi pé a tiẹ̀ máa ka orúkọ wọn. Tẹ bá wà lórí ìlà presently tá a lè ti dárúkọ yín, ẹ bá wa fi ara hàn lé. Tó Ajádùfẹ́, kí ni ọ̀nà àbáyọ lórí gbogbo nǹkan tó wà lẹ́yìn? Because wọ́n ní bí ìṣòro bá wá, ó máa ń ní ọ̀nà àbáyọ. Governor kan bẹ tí wọ́n ló sọ̀rọ̀. Wọ́n ní governor yẹn sọ pé nínú state tòun, Òun máa rí dájú pé protest ó dópin lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí mọ́mí wa, mọ́mí wa rèé o, ìyálọ́jà QH Radio láti ẹjọ́ yìí. Mọ́mí ṣe travel ní ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Ẹ màmá kújọ́ mẹ́ta o, mọ́mí.
Ẹ káàbọ̀ mà.
Ìyálọ́jà wa, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Republic of Ireland.
Ẹ ṣí gan ni. Wọ́n ní governor kan sọ̀rọ̀, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Ẹ káàbọ̀.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wọ́n ní president kan sọ̀rọ̀, ẹ governor kan wọ́n ló sọ̀rọ̀, wọ́n ló ní pé lọ́dọ̀ tòun, pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ló lóun ti mọ nǹkan tóun ó ṣe sí o. Ǹjẹ́ kí ló fẹ́ ṣe? Wọ́n ló lóun máa sáré fọ́n oúnjẹ síta sígboro báyìí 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 báyìí, tóun á dẹ̀ ní pé gbogbo àwọn ọjà, òun gé owó ẹ̀ sí méjì. Nǹkan tó bá ń tà ní ₦1,000,
Wọ́n á sọ di 500.
Wọ́n ló lóun máa sọ di 500. Tó bá jẹ́ 2,000, òun á sọ di 1,000. Kano State Governor's Office. Ah ah, àǹtí Àdùfẹ́.
Sá.
Ẹ.
Omi náà ń bèrè yẹn.
Ṣe é gbà wọ́n
Mo gbọ́ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ẹ gbọ́ mi.
Mo gbọ́ mi.
Bí ẹgbẹ́ tí mo kó mi ni ṣe rí, àwọn ọlọ́pàá ni ẹ lọ síbẹ̀, wọ́n wá ń lé àwọn ọ̀dọ́ ìtìmọ̀. Irú nǹkan tá a ní ó fi yẹ ká máa bá ọ̀dọ́ jà, òun náà fi ń bá wọn jà yẹn. Omi làwọn ọlọ́pàá gbé wa àṣẹ tí mo pé omi, ọ̀rọ̀ omi kan lọ ń bẹ̀, omi làwọn ọlọ́pàá wa ń tẹ̀ sí wọn. Ṣe rí, tíjà bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin ọlọ́pàá àtàwọn aráàlú, nǹkan bí omi lásán, ká máa tẹ omi sí wọn lára, ká máa lọ yọ ìbọn, ká máa dojú ìbọn kọ èèyàn.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà ìdá táwọn náà ní yíjú padà.
Wọ́n ní bí governor yẹn ṣe sọ nìyẹn pé lọ́dọ̀ tó o máa sáré kó oúnjẹ síta with immediate effect, gbogbo ọjà òun ó dẹ̀ gé owó ẹ̀ sí méjì. Wọ́n náà wá ń bí pé kí lòun wò láti ẹjọ́ yìí. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró, Nàìjíríà ti ń gbóná báyìí, ìbẹ̀rẹ̀ ládẹ̀mọ́, kò sẹ́ni tó mọ ibi tí yóò parí sí. Now, lápá ọ̀dọ̀ tí kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró?
Aláàjì, kọ́lọ́ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ọba tó dá ìlú náà tó ń ṣàn fún wàrà oyin.
Great grandma láti UK, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí akí alájà Bùnmi àti ìyá àwọn boys láti Amẹ́ríkà pẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run ọba tó dá orílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣàn fún wàrà àti fún oyin, táwọn kan wá dìde tán ní wàrà tóyin tó ń ṣàn fún yẹn, àwọn ò fẹ́ kí ọmọ Nàìjíríà gbádùn ẹ̀. Ọlọ́run á bá wa fọwọ́ tọ́ ọkàn wọn.
Àmín o.
Ẹ ṣe rí Aláàjì, kò sí nǹkan méjì tèmi rí ní orí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹni tẹ́ ló jáde tán ní àwọn lọ́dọ̀ táwọn o, àtúnṣe máa wà ìgbà kan àwọn kan. Kí ló ń wò látijọ́ yìí?
Táwọn èèyàn béèrè náà nìyẹn pé à ṣé pé ọ̀nà kan wà tẹ́ ẹ lè gbà láti dín owó oúnjẹ sí méjì?
Ṣé pé wọ́n tiẹ̀ lè jáde gan láti sọ̀rọ̀? Kí ló ń wò látijọ́ yìí tí gbogbo nǹkan ti di ọ̀wọ́n gógó, tára ti ní aráàlú, tá a bẹ̀ wọ́n, tá a rọ̀ wọ́n, tọkọ̀ tí wọ́n ṣàtúnṣe? Irú ẹni tó jáde tó ní lọ́dọ̀ tòun o, ṣe mọ̀ pápá tiẹ̀ ló sọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tòun.
Wọ́n dàbí pé governor ìlú kan ni.
Lọ́dọ̀ tòun yóò dẹ̀rọ̀.
Ó ní lápá àtọ̀dọ̀ tòun. Wọ́n ní làwọn èèyàn wá ń béèrè pé à ṣé pé ó rọrùn láti.
Ọ̀dọ̀ tiẹ̀ ló sọ yẹn pé yóò dẹ̀rọ̀. Kí ni wọ́n ń wò látijọ́ ọjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí tó bá jẹ́ pé àwọn bí gbogbo àwọn gómìnà wa bọ́ ṣe ń ṣe nìyí, ṣé kò bá dáa? Àbí president gangan fúnra wọn?
Wọ́n ní Governor Umar Bako of Niger State, wọ́n ló sọ fún gbogbo àgbáyé pé kò ní sí protest lọ́dọ̀ tòun mọ́ o, torí pé òun máa tètè release oúnjẹ síta kíákíá kíákíá báyìí, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìṣòro tí wọ́n ní bẹ̀, òun máa dínkù sí 50%.
Kí ni wọ́n ń wò? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni bàbá wa President Tinubu làwọn náà jáde náà tiẹ̀ báwọn aráàlú sọ̀rọ̀ lásán, ṣe bára á tù wọ́n, tó wá fi dogun, wọ́n ń sunlé, wọ́n ń sun ọkọ̀, wọ́n ń sun gbá, wọ́n ń sun àwọ̀, ìlú ń dàrú, ìlú ò fararọ lọ́tún, kò fararọ lọ́sìn. Bàbá wa Tinubu, wọ́n ní agbára láti sọ wípé rice tó ń tà ní 80,000, 75,000 yẹn, wọ́n ní agbára láti sọ wípé ó yẹ máa tà ní 30,000. Ṣebí 30,000 ní rice tẹ́lẹ̀, 22,000, 30,000 nígbà former president wa Buhari.
22,000, ₦30,000 ní rice ńgbà yẹn. From there, rice dẹ̀ fò lọ sí 70 straight.
Ah! Kíní yẹn bà mí lẹ́rù.
Láti 70, ó bọ́ sí 80. Kí ló dé?
Ó bà mí lẹ́rù.
Kí là ń jẹ tí ò tán?
Ó bà mí lẹ́rù.
Ọlá Ọlọ́run.
Akímísí Susan Ogunnaike láti California.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Kí là ń jẹ tí ò tán tó jọ Ọlọ́run lọ? Tẹ wá mú gbogbo nǹkan, tẹ wá tẹ̀rí, tẹ wá jókòó lé lórí. Ìgbà tó mọ President Buhari jáde tó ní ẹ protest, ẹ má jẹ́ kí protest wà, ẹ ṣé gbogbo yín ti gbàgbé ni pé bàbá wa try, wọ́n gbìyànjú fún wa? Ṣé bí ọ̀dọ́ tiẹ̀ náà bàbá ẹ̀ gbìyànjú sí? Ṣọ́ gbìyànjú fáráàlú ni? A tó dá wọn lẹ́bi o, àmọ́ àwọn fúnra wọn, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe.
Ah ah.
Wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe, tó gbogbo nǹkan tó rùn lẹ̀ tó máa fi tán, tí gbogbo àfi dẹ́kun. Tó bá jáde, tó bá bá wa ṣàtúnṣe sí, ṣó pọ̀ jù ni? A ní èmi ò mọ̀, gẹ́gẹ́ bí Ọ̀túnba ṣe sọ lé ní pé àṣepa ní àwọn force tó tó yẹn ní Nàìjíríà. Èmi kò mọ̀ pa ní tó tó yẹn o, àfìgbà tí mo rí tọ́kọ́ síta, àfi bí ìgbà tó fẹ́ lọ jagun Boko Haram.
Ẹgbọ́n tí Ọ̀túnba ní kápẹ́ bí wọ́n ṣe kóòtà yìí ni wọ́n ṣe kóòtà sí gbogbo ìlú.
Kò ní sógun ajínigbé.
Omi pọ̀rọ̀ ajínigbé ò sí mẹ́.
Kò ní sógun pé kò sábò. Wọ́n jíyàn gbé, wọ́n ní kó lọ mú ransom 200 million wá. Ẹni tí ò sì jẹun nulẹ̀ ẹ̀, at the end of it, wọ́n á tún gbowó mi lọ́wọ́ ẹlòmíì, wọ́n á tún pa wọ́n.
Ẹ ráwọn èèyàn, ẹ wò kẹ́ẹ̀gì òróró, àpò ráìsì Ní ẹ lọ ń gbé jáde bí tẹ́ kó sí.
Kẹ́gòròró, náà ń gbé jáde yìí. Ṣẹ́ẹ̀rí.
Ẹ rí.
Ṣẹ́ẹ̀rí.
Ẹ ti rí.
Nígbà tí ká bẹ̀rẹ̀ látòrí àwọn custom wa, àwọn custom, gbogbo àwọn ìyàwó wọn ló ti di ẹni tó ń ta rice bag bag, òróró bag bag, gbogbo wọn ló ti ń ta turkey.
Ètò àdùn mi ni pé inú gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ní ráìsì tí wọ́n bá wá gbà lórí àwọn àwọn ẹni ẹlẹ́ni ni wọ́n á kó fún ìyàwó
Àwọn tó lọ́ra jẹun náà ní. Òun náà fi dáwọn ìyàwó wọn lókòwò. Tẹ bá wo ṣọ́ọ̀bù àwọn ìyàwó wọn nínú Ṣàngó, nínú Ifọ̀ ọbẹ̀ yẹn, ṣọ́ọ̀bù àwọn ìyàwó wọn ló pọ̀ jù tó kún bámbám. Àpò rice náà ń tà, wọ́n ta wíwọ̀n wíwọ̀n, à ń fi dìríkà wọ̀n. Àpò àpò òróró gálọ̀nù gálọ̀nù ń tà, pálí turkey, pálí chicken, gbogbo ẹ̀ náà ń tà, pálí ẹja. Kí ló dé? Ṣáráàlú ò ní jẹun mọ́ ni? Gbogbo yẹn ló yẹ kíjọba bá wa mójútó. Nígbà tó bá ní wọ́n ti bọ́dà, kí lè fẹ́ káràlú jẹ?
Wọ́n ní gbogbo àwọn ọ̀dọ́ tó wá tú jáde yìí, mọ́ ìyá wa, ẹ wò, a gbọ́dọ̀ fún great grandma lóye. Great grandma, àwọn ni wọ́n wá dàbí international reporter fún wa báyìí. Àwọn náà ń gbogbo information Mọ̀mọ́ náà ń jù bọ́ ṣe ń jù fún ọ láti ilẹ̀ Haúsá, láti Àbújá, láti gbogbo ẹ̀ bẹ́ẹ̀, mọ̀mọ́ ń jù síbi.
Research fún wa. Làwọn náà ń jù fún wa.
Wọ́n dẹ̀ jù lásán, wọn type video evidence ni, fídíò náà jù sí wa. Wọ́n ní gbogbo àwọn ọ̀dọ́ tó yarí yẹn, wọ́n náà ti promise pé n tí ó bá ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, gbogbo ilé àwọn olóṣèlú àwọn lọ dáná sun ni.
Torí gbogbo wọn, ṣé kò tó bẹ́ẹ̀ ní lóòótọ́?
Pé ẹ kàn ṣe Kùdẹ̀kùdẹ̀kù, ẹ̀ ń gbé ikú òfò kí.
Aláàjì? Ṣé kò tó bẹ́ẹ̀? Ẹ̀yin fúnra yín, ẹ̀yin lẹ́ ń gbé mọ́tò bọ̀gìnì bọ̀gìnì kiri. Aráàlú wà mí tó jókòó sí tí wọ́n ti ń tọrọ oúnjẹ. Ẹ jí ẹ bọ́ síta láàárọ̀ ńgbà mi báyìí, ẹ rá àwọn ọmọ Nàìjíríà mi tó tò sí tó ti ń wá nǹkan tó máa jẹ. Ẹ lè gbé báàgì dání kẹrin peace ní Nàìjíríà. Wọ́n á jàgbà, wọ́n á jàgbà. Kọ́ máa ní nọ́mbẹ̀ lọ́wọ́ lóògùn ẹ̀. Wọn ò tiẹ̀ mọ̀ pé Ghana go tiẹ̀ jìnnà sí Nàìjíríà. Kọ́ máa ní nọ́mbẹ̀ lọ́wọ́ ni. Tọ́ bá ti ní nọ́mbẹ̀ lọ́wọ́ báyìí, orin ebi ń pa wá ni. Ṣé bí òde wá pa wọ́n lóòótọ́? Ebi ń pa wọ́n.
Ẹni tí bí ọba dẹ̀ pa kò ní sọ pé bí ń pa òun.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ń ṣiṣẹ́ gan, ó dàbí aláìṣe. Ẹ jẹ́ ká ti bí òṣìṣẹ́ ìjọba wò ó. Ẹni tó ń ṣiṣẹ́ tẹ̀ ń fún ní 70,000 pé salary tó pọ̀ jù nìyẹn o, or lowest salary ₦70,000. Ẹ jọ, ó wọ mọ́tò ní èdè ńgbà míì, bó ṣe wà, kò ní mọ́tò tiẹ̀ tó ń lò ó. Mọ́tò tó máa transport ẹ̀ lọ through and flow lọ síbi iṣẹ́, ó ná bóyá bíi 3,000 léde. Ó dẹ̀ ń lọ lójoojúmọ́, Sunday nìkan ni ò ní lọ. Ẹ wá sí 3,000 yẹn ọjọ́ 7, kẹ wá fi ṣí fódìdí oṣù kan, kẹ wá yọ kúrò nínú salary ẹ̀ kó tó jẹun. Ẹlòmíì báyìí, gbogbo àdúgbò ló ti fi jẹ gbèsè sí. Gbogbo àdúgbò ló ti fi jẹ gbèsè sí. Tó bá máa gba salary yẹn gan, salary yẹn gan ò tún wá ká nǹkan tó tún jẹ́lẹ̀. Ṣé bí gbogbo ẹ̀ láàrin tó ń tẹ́lẹ̀ èèyàn wà nulẹ̀, ó dẹ̀ fún rẹ̀ lọ ra petrol, ó dẹ̀ ra petrol sínú ilé, ó dẹ̀ sun rẹ̀ mọ́nú ilé. Ṣé bí torí ojú ti ń tì ládùúgbò ni wọ́n ti mọ̀ ọ́. Tó bá ti kọjá bá wọn ní orí gàrí ló lọ́ra yẹn o, ambassador gàrí. Tó bá ti kọjá báyìí, wọ́n á ní àwọn ó jẹ gbèsè o. Ojú ìdójútì ti mẹ́lòmíì, ó ti lọ ń sun rẹ̀ mọ́nú ilé. Ẹlòmíì padà sábúlé.
Ẹ̀ẹ́dẹ̀ faradi aráàlú, ẹ̀yin dẹ̀ ní owó yìí lọ́wọ́. Ẹni kò ń ṣe pé bóyá kò sí owó yìí, tó bá jẹ́ pé kò sí ni, àní pé torí pé kò sí owó, owó wà, gbogbo ẹ̀ wà. Ṣé rí, èmi ò ní nǹkan méjì tí màá sọ fáwọn ìjọba wa tó bá mọ̀ pé àwọn fẹ́ kí protest yìí kó dópin. Nǹkan ẹyẹ kan tó lè ṣe ni kán ṣe àtúnṣe sí, kán ṣe nǹkan táráàlú ń fẹ́. Aráàlú ló gbé wọn dépò. Tí wọn ò bá gbé wọn dépò, wọn ò lè débẹ̀. Tí wọn ò bá dìbò fún wọn, wọn ò lè débẹ̀. Òbí ò lè rán ọmọ lọ léèwé. Ẹni tó jàjà gbìyànjú tí bóyá ẹni tó nídìí ọmọọṣẹ́, ẹni tó ní à ẹ jẹ́ kọ́mọ yín wá máa kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, tọ́mọ kọ́ṣẹ́ tán, kò rí nǹkan fi ṣe. Mo tún fẹ́ lè ní iṣẹ́ tẹ́lòmíì tún ṣe, àwọn tó tún lọ ń sọ pé àwọn kéwì yẹn, ó tún help Nàìjíríà. Ń tẹ́ bá wò nísìn, gbogbo most of ọmọ Nàìjíríà ti dá kéwì tán. Akéwì tó wà Nàìjíríà ò kéré rárá. Tọ́lọ́ wò pé ìyẹn tún easy láti sáré láti tún sáré kọ́.
Ìyẹn mọ̀ tiẹ̀ dá tiẹ̀ tọ́mọtọ́mọ tiẹ̀ ń kéwì tí wọ́n jalè.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn mọ̀, oníkálukú kan wò pé ọ̀nà wo mo lè fi survive, ọ̀nà wo mo lè fi survive. Ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó tún ṣe give away lórí social media yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn content creator yẹn, ká tún dúpẹ́ lọ́wọ́ wọn torí pé àwọn ló tún help àwọn kan díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá wò ó ń gbà mí, ẹ lómi tó máa help bá ní kódà wọn ò tí mọ̀ nǹkan táwọn ọmọ òun máa jẹ. Àwọn ọmọ òun yẹ kọ́ lọ lé kéwú torí kò sí nǹkan tó máa wọn ò jẹun lọ school àárọ̀, wọ́n tún dé tó yẹ kọ́ lọ lé kéwú, kò sí nǹkan tó máa jẹ. Àwọn èèyàn lọ́ṣẹ́ lọ́ tún ràn wọ́n lọ́wọ́. Iṣẹ́ tó yẹ káwọn ìjọba wa máa ṣe. Ẹjọ́ sọ pọ̀ jù tí ìjọba wa tó bá kó oúnjẹ síta, tó fún àwọn èèyàn lówó, tó dá wọn lókòwò, ṣó pọ̀ jù? Ẹ̀yin dẹ̀ ní àwọn ọmọ yín wà níbi tó ń gbádùn, tó ń fẹlá, ẹ̀ ń ṣe wedding fún wọn, ẹ̀ máa náwó bí ẹni tó ń da omi. Kí ló dé? Ṣé aráàlú ẹ̀ṣẹ̀ wa ni wípé dandan dandan nílùú gbúdọ̀ wà kó ní olórí ni? Ṣé a máa nípa jẹ̀bi wípé ìlú wà ó fẹ́ ní ó ní olórí, àbí a máa ní pé wọ́n jẹ̀bi bó ṣe ń dìbò fún wọn ni? Ìgbà tí Haúsá wà bí aláfà Haúsá, a tún wò pé ẹ jẹ́ ká gbé Yorùbá síbẹ̀, àtúgbẹ́ni tó tún jẹ́ pé ọmọ bíbí citizen, àtúgbé wọn síbẹ̀. Síbẹ̀ náà ìyà tún jaráàlú.
Apẹnilẹ́mìí làwọn èèyàn.
Ìyà tún jaráàlú. Kí ló fẹ́ kọ́kọ́ ṣe? Nǹkan yẹn kan tó lè ṣe tó bá mọ̀ pé àwọn ò fọgbọ́n ìmọ̀, torí àwọn ọ̀dọ́ ebi ti pa wọ́n, ebi dẹ̀ ti wọ́n ọ̀gbọ́n nǹkan kan mọ́, wọ́n ti dàṣàkẹ́.
Wọ́n láwọn èèyàn dọ́mì fẹ́ lè máa jẹra wọn, tí wọ́n fẹ́ máa búra wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lébi ti pa.
Lọ́wọ́ yìí wọ́n tiẹ̀ ti dàṣàkẹ́, wọn ọ̀gbọ́n nǹkan kan mọ́ ẹni tí kódà ẹlòmíì ò kọ̀ pé kẹ́mi òun máa bọ̀ sí àlàjì lórí protest. Ẹlòmíì ò kọ̀ pé kẹ́mi òun máa bọ̀ sí ipe káwọn tó ṣàkóso gbàtẹ́ gbóhùn òkú náà kọ́, kí lòun dúró ṣe lé ayé? Ìyá ń jẹ òun, kóun kúkú jagun yẹn, kóun mọ̀ kóun fẹsẹ̀ òun kú síbẹ̀. Wọ́n dẹ̀ wọ́n ṣe gbogbo eléyìí báyìí sí ẹ tún kọ́lọ́pàá jáde, ẹni kọ́ máa tẹ́tì wọn. Ṣé ẹ̀ṣẹ̀ tún ni kéèyàn tún fi ẹ̀wọ̀n nú ẹ̀wọ̀n ni? Kó jáde, kó ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò kó tó di pé nǹkan máa bàjẹ́ tán. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀ ọ́n, kò sẹ́ni tó mú òpin ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Kó tètè jáde, kó ṣe nǹkan tó bá yẹ kó ṣe. Ẹni tó bá yẹ kó fún lóúnjẹ, kó fún lóúnjẹ. Ẹni tó bá yẹ kó fún lówó, kó fún lówó. Oúnjẹ tó rí pé wọ́n ó ṣọ̀wọ́n gbogbo, kó mú wá sílẹ̀, kó jẹ́ kí iṣẹ́ wà, kó pèsè ètò iṣẹ́, ààbò kó wà fáráàlú.
Náà bá ti wá mọ̀kàn tí wàá ṣe gbogbo kìíní ti pẹ́.
Adébí ò tiẹ̀ mọ̀ pé ìkọ̀ọ̀kan ni wọ́n lè máa jáde sọ̀rọ̀ báyìí bó ṣe ń jáde sọ̀rọ̀. Ìyẹn ní pé wọ́n ní ẹnu, èmi rò pé wọn ò lè sọ̀rọ̀ ni. Torí bó ṣe ń sọ gbogbo ẹ̀, wọ́n wò pé àwọn ò gbọ́, kò délé àwọn, kò dọ́dọ̀ ọmọ àwọn, kò dẹ̀ dọ́dọ̀ ìyàwó àwọn. Ẹ̀yìn ń gbádùn, ọmọ ń gbádùn, ìyàwó ń gbádùn. Ṣùgbọ́n ẹ̀rù taráàlú, ẹ̀rù àwọn tó gbé yín débẹ̀, ìyà ń jẹ wọ́n. Ìyá mi báyìí, ó máa lọ gbàrú nítorí kóhun àtàwọn ọmọ lè jẹun. At the end of it, á tún máa bọ̀ láti ibi iṣẹ́ yẹn, wọ́n á tún gba báàgì mọ́ lọ́wọ́. Ẹni tẹ́bi ń pa náà ló gbà á. Ẹ wá ní wọ́n mólè, wọ́n mólè lẹ́nu, wọ́n mólè lọ́la. Ọ̀nà ọ̀dà tó lè òṣè ní pọ̀, ọ̀nà ọ̀dà tájínigbé òṣè ní pọ̀, ọ̀nà ọ̀dà tó níwà àbàjẹ́ òṣè ní máa kún sí lójoojúmọ́ lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà ọ̀dà tí ìwà ìbàjẹ́ tó fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà.
tó fẹ́ dópin
Mo ń ràn àwọn ìjọba wa ni, mò ń bẹ̀ wọ́n ni, kó tiẹ̀ wo tàwọn abiyamọ, kó wo tàwọn arúgbó gan tí yà ń jẹ. Àwọn arúgbó mi tó yẹ kó ti fẹ̀yìntì báyìí, kó máa sinmi, wọ́n wà ní ọjà tó ń gbàrú. Kí ló dé?
Wọ́n ní kò sí orílẹ̀-èdè tí ò ní nǹkan tí wọ́n ń dojú kọ rí. Ẹ wo nínú ìtàn tá a gbọ́ ní South Africa, ẹ wo bí wọ́n ṣe jẹ̀yà tó nílùú tiwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Kò sáwọn ìlú tíyàn náà ti jẹ̀yà rí.
Ṣùgbọ́n lẹ́ni wọ́n ń jọrọ̀.
Wọ́n ní tẹ́ ẹ bá wo tó ṣẹlẹ̀ South Africa, ládùúgbò gbogbo nǹkan tí wọ́n ti face, táwọn òyìnbó aláwọ̀ funfun ti fojú wọn rí. Lóòótọ́, àwọn òyìnbó ló bá wọn set up standard ìlú wọn. Wọ́n ní ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ náà wà, wọ́n láwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn náà bá wọn set up ìlú wọn. Wọ́n wá bá wọn tó tán, wọ́n náà fẹ́ gbé wọn múgùn.
Wọ́n níbẹ̀ náà ti wá yarí. Nínú oṣù kẹrin ọdún 1994, wọ́n dìbò tó yanrantí láìsí wàhálà, wọ́n gbé Mandela wọlé. Ẹ wo iye ìgbà tá a ti ń dìbò nílùú Nàìjíríà fún oríṣiríṣi àwọn èèyàn. Yíbò ti ṣe, Haúsá ti ṣe, Yorùbá ló tún ń ṣe lọ́wọ́ yìí.
Haúsá ti ṣe.
Ẹ dákun, sá lọ gbálùjànú wà ní.
Ẹ mọ nǹkan, Aláàjì, nǹkan tèmi rò, tó bá ti mọ̀ pé wọn ò ní ṣe needful, kó ń jẹ́ kó lógún wá gba ipò padà.
Sálùjànú yàrá bá
Tó lógún bá gba ipò, Aláàjì, ara máa tu àwọn èèyàn, ara máa di àwọn èèyàn. Mi ì sọ ọlọ́pàá o, mi ì sọ ọlọ́pàá, torí kò sí ìyàtọ̀ gbogbo wọn. Ṣe rí àwọn ọlọ́pàá wa gan, ìwà ìbàjẹ́ tó ń wù, òun gangan ló ń jẹ́ òun. Tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, ọmọ á fi tọmọ jẹ. Ẹ̀yin náà ẹ ní ọmọ ńlé o, ẹ níyàwó o. Báwo nínú wọn ṣe máa dùn tó kọ́kọ́ délé lọ́jọ́ kan, bóyá ọ̀gá ọlọ́pàá, bóyá inú àwọn tó ń wà bíi kókò bá ṣe ní búburú la ní dáadáa o, bọ̀ inú àwọn tó ń ṣe búburú yẹn, kókò délé lọ́jọ́ kan, kókò rí pé ilé ti wó pàyàwó àtàwọn ọmọ ẹ̀ mọ́núlé, ọkọ rí pé iná ti jó wọn, wọ́n ti jóná mọ́núlé.
Wọ́n á wá ké yókè.
Báwo nínú ẹ̀ ṣe fẹ́ dùn tó?
Wọ́n á ké yókè wà bú ẹkún.
Ẹ wo gbogbo àwọn ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ wo àtijọ́ tí wọ́n ti pa Mohbad.
Àgbọ̀n kankan dì sí.
Ẹ wo bá ṣe ń pariwo, ó ti lé ní 10 months báyìí o. Ẹ wo àtìgbà tá ti ń pariwo, ó ti wọnú oṣù tuntun mi.
Oṣù yìí ní oṣù ní oṣù kọkànlá.
Ó máa wẹ̀ 11 months. Ẹ̀yin inú ẹ̀ wò ó, láti ìgbà tá ti ń pariwo ikú ọmọdékùnrin yẹn, ògo ìdílé kan tó dẹ̀ lù pa, káwọn ìjọba wa kó lè má lè bá wa wá túnṣe sí, tó lè jẹ́ pé tó bá jẹ́ pé àwọn ara wọn ni nǹkan ṣẹlẹ̀ sí, kì í ná wọn ní ọ̀sẹ̀ kan tó máa fi wá àtúnṣe sí. Wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò bẹ̀rù ọjọ́ tó wáyé, wọn ò bẹ̀rù ọjọ́ tó máa padà sọ́run, wọn ò dẹ̀ bẹ̀rù ọjọ́ tó máa kún àwọn nìkan nínú sàárè àti ṣí ọwọ́ wọn. Wọn ò bá wa wá solution sí, wọn ò bá wa wá àtúnṣe sí láti ìgbà tọmọdékùnrin yẹn ti kú. Bàbá rẹ̀, bàbá ń sá kíjokíjo kiri, eré tó tún ń gbìyànjú ní kó tún gbẹ̀mí bàbá òun tí ò bá ṣe ọlọ́wọ́n bá tí ò fún wọn ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó kọ petition kó tó kú, ó kọ́ sálágbọ̀n kan náà, ó kọ petition síbẹ̀ pé ẹ gbà hùn ẹ̀mí òun ò dé.
Nǹkan báyìí ṣẹlẹ̀.
Nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe òun, àwọn báyìí, àwọn báyìí ló ń lépa òun. Ẹ wá wò láti gbà yẹn, kọ́ máa bọ́ ọmọ yẹn, kọ́ máa dìde sí petition yẹn. Wọ́n dẹ̀ ń kọ petition sí bàbá láti gbà yẹn. Wọ́n ń pe bàbá, wọ́n ń kọ petition sẹ́lòmíì, wọ́n ń gbé wọn. Ẹ wo Arífà àti Veron tó mú, kí náà ṣe lórí pé wọ́n wá justice náà ni? Ẹ jọ, sórílẹ̀-èdè tí a fẹ́ tá a fẹ́ máa sìn lọ nìyẹn? Sórílẹ̀-èdè téèyàn máa gbàdúrà pé òun fẹ́ máa gbé nìyẹn? Ẹ̀yàn wá Ghana téèyàn wá yìí lásán, ọkàn balẹ̀. Ṣé àwọn máa gbàdúrà pé òun fẹ́ padà sí Nàìjíríà torí pé àjòdàbílé ni kéèyàn wá lọ kó fi rẹ̀ sínú ìdè? Ẹ wọ́n ní èèyàn ṣayé wá, ìlú lèèyàn ṣìyà. Ẹjọ́ sáà wá sílùú yà gangan lóòótọ́ báyìí. Kó ló ń bá wa bu tútù sí orílẹ̀-èdè Nàìjíríà, kó bá wa wá ti ṣe sí, kó bá wa fọwọ́ tó àwọn ìjọba wa lọ́kàn, kó bá wa wo ìwà tó tọ́ àti tó yẹ tọ́lọ̀ máa fi gbé àwọn náà débi re. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ fún wọn.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ tí yín kẹjá gbọ́ nǹkan tí ẹ̀yin náà bá ní ọ̀rọ̀ rẹ o. Kí ilẹ̀ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ yẹn nìkan lèmi fi kẹjá sọ̀rọ̀ lé lórí. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ wọ́n dáadáa fún àwọn ọlọ́mọ, wọ́n ṣe kékeré fún àwọn ọlọ́mọ. Ẹ jẹ́ àjọ sọ pé ṣé ọ̀nà àbáyọ wà? Tó bá jẹ́ pé ọ̀nà àbáyọ bá wà, kí lọ̀nà àbáyọ? Ìyẹn ní kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. A ti gbọ́ pé wọ́n ti ń ba nǹkan jẹ́, wọ́n ti ń da gbogbo ibìkan rú. Àwọn ibìkan dẹ̀ wà tó lọ peaceful ọdún, àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la o. Ṣùgbọ́n for now, àwọn ibi tó ń gbóná, ibi táwọn ọ̀dọ́ ti yarí yẹn, kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ lórí nǹkan tí ó wà nílẹ̀ báyìí? Hello sir.
Kálẹ́ sá o.
Ambassador kọ́ yìí.
Àwọn ní o.
Tó ẹ bá wa dá sí o.
Wọ́n ní ẹgbẹ́ o. Ẹ mo kí gbogbo ilé o. Mo kí àwọn grandma, mo kí àwọn grandpa, àtàwọn talent washer àti talent listener. Mo bọ́ ní àti Àdùkẹ́.
Yes sir.
Mo kí yín o.
Yes sir.
Ẹ kú analysis o.
Yes sir.
Ẹ wọ́n ní pé ẹ jẹ rọ́pò ẹ wá ṣe shift yẹ. Ó ní bó ti máa ń ṣe lórí àgàtà ẹjọ́kọ̀ yẹn o.
Yes sir.
Tó ẹ jẹ́ ká cooperate o.
Kò sí wàhálà, tówó bá ti wà lẹ̀.
Ẹ cooperate.
Tówó bá ti wà lẹ̀.
Ẹ cooperate. Ẹ cooperate.
Ẹ gbowó lẹ̀.
Ambassador, ẹ ṣeun jàre, ẹ ṣeun jàre.
Ẹ cooperate. Ẹ bá cooperate ni owó á jáde.
Ọ̀dà, mo ti gbọ́, máa cooperate.
Ẹ cooperate.
Ambassador.
Ẹ cooperate. Sáà.
Kí ló yẹ kán ṣe?
Wọ́n yẹ kí wọ́n bí ìkòkò ní ìkòkò máa gbọ́ abẹ́rẹ́. Bó ti jẹ́ yẹn, ẹ mo kí gbogbo yín o, ayọ̀wọ̀ rẹ̀ dídì ìbànújẹ́ o.
Ẹ ṣeun.
Àmì Ọlọ́run.
Ẹ Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tèmi nígbà mi ó máa ń dàbí ọ̀rọ̀ ọmọdé. Ṣe rí solution tèmi lérò tí mo lérò, ṣe rí gbogbo àwọn tó wà ní Senate àti Rep, ṣe rí salary wọn tiẹ̀ wálé, wardrobe allowance, newspaper allowance tí wọ́n fún ọ yẹn, tó bá lè cut gbogbo kìíní yẹn. Ẹ mọ̀ pé ní in the whole in world, ó dà pé àwọn National Assembly wa tí wọ́n bá jẹ́ number 3 or number 2 in the whole world, wọ́n ń gbowó tí salary wọn lòkè. Ní Áfíríkà lápẹ́ Nàìjíríà number 1. Gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ọgbọ́n orí ọmọdé tèmi, sẹ́rí salary wọn yẹn tó bá kọ́ tiẹ̀ wálé ọ̀rọ̀ lónìí sọ̀rọ̀ pọ̀ mọ́. Tẹ́nìkẹ́ ń gbà, ẹ wo owó tó máa gbà for 4 years, tó máa gbà for 4 years, 20,000 ni wọ́n
Network.
fún àwọn èèyàn tì. Ẹ wá jẹ́ ilé nígbà tó ń gbowó, owó tí wọ́n ń gbà nísìnyí gan nísìnyí, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n tó fi wọ́n price wa ni, wọ́n price wọn tó fi ń ṣe fún wa. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti sọ nínú prógámù tí tẹ̀sí lákọ̀ọ́kọ́ pé president Malaysia ó sọ pé kíní. Mo lọ àwọn mo ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnìkan ní Malaysia, Aláàjì. Ọdún ọ̀tọ̀ ni. Mo ti pẹ́ nìkan, àwọn ti wà lóru báyìí. Mo pẹ́ nìyẹn, mo ní à ń gbọ́ nǹkan bá bàbá nígbà tí ẹ ṣe kíní ní ìlú. Onílò tọ́ ni gbogbo wọn ló fly jet wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní jet bí wọ́n ń bẹ́ẹ̀ ni pé yẹn ní káà. Ṣebí tí yóò sì yẹn, èyí tó wọ́n lè tó kéré jù wọn ló ní jet ọ̀kan tó kẹ́ra sí ní gbòǹkẹ́lẹ́ tó gbé mọ́ra. O ti ṣe tẹ́nu lẹ́ẹ̀kí ló ṣe lẹ́ẹ̀kejì, o tún lọ lẹ́ẹ̀kẹta, sókè ló tún fẹ́ ṣe. Sẹ́ni problem ta ní àwọn tó wà ní house ní problem wa. Tó bá lè cut salary wọn, tó bá lè cut salary wọn, nǹkan á tuntun. Aráàlú atún, aráàlú ò ní kú, wọn ò ní gbónára, àní ní gbónára mọ́. Bẹ́ẹ̀ salary wọn yẹn ó ti pọ̀ jù. Ìgbà tí mo calculate owó ẹnìkan in a month, wardrobe allowance, clinic allowance, newspaper allowance, ṣé wọ́n ń ka newspaper ni? Ẹni mélòó ń ka newspaper mọ́ nú wọn? Ẹni mélòó ń wo TV nú wọn gan pa? Ṣùgbọ́n wọ́n lè mú yẹn, ara tu aráàlú, ara tu aráàlú. Ẹ jẹ́ kí n fàyè lẹ́fẹ̀ẹ́ lómi, ẹ máa
Ẹ ṣeun,
Ẹ ṣeun sir, ẹ
bí tó bọ̀ sà.
ẹ ṣeun gan ni ambassador.
káàbọ̀ sir.
Ẹ ṣeun ambassador.
Olúwa ló ṣe.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ẹ kàlẹ́ Alhaji.
Ẹ ló ẹ̀ màmá kálẹ̀.
Hello.
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kàlẹ́ akó àtàárọ̀.
Ẹ ṣeun sà.
Yeah. Adẹ̀kú gbogbo bí ìlú ṣe rí.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o, mo kí àti àdùfẹ́, everybody, gbogbo family, mo kí wọn.
Gbogbo ló ń kí sir. Yes sir.
Ṣé rí Alhaji, solution sí ìlú yìí, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àgbáyé sir.
Nǹkan tí ó ṣẹlẹ̀ ń Kenya, kí president kó wá nǹkan ṣe sí àwọn tó ń pera wọn ní house yìí, àwọn senators àtàwọn House of Assembly. Ṣe rí owó tí senators kan ń gbà lóṣù àti basic salary o àti allowances wọn o is 29,820,000.
Eléyìí ẹ lọ verify yẹn o, kì í ṣe pé kíní o. Owó tí House of Assembly ẹnìkan gbà is ₦24.5 million, àti allowances o àti basic salary wọn. Now, a dẹ̀ ní House of Assembly, a ní 360, a ní senators 109. Méjì tó bá papọ̀, ó ń lọ sí 400 and something, 400 and something ni wọ́n bá yẹn. Ẹ wá wo salary méjì yẹn ní oṣù kan, tá a bá calculate yẹn papọ̀ lóṣù kan, ó lọ bí 11 billion naira. Tá a bá wá fún òṣìṣẹ́ kan ní Nàìjíríà ní 250,000, a máa fún òṣìṣẹ́ 40 million ní 250,000. Owó yẹn ò tí ì ká, kò tí ì wọ 11 billion yẹn. 900 billion ló sì, 9 billion ló sì máa jẹ́, ó sì máa kù 2 billion lẹ̀ extra. Ẹ wá wò kí òṣìṣẹ́ 40 ọ̀hún ríṣẹ́ ní Nàìjíríà, kó dẹ̀ máa fún wọn ní 250,000 lóṣù. Owó tí 400 péré, ọ̀yọ́ 400 plus ń gbà lọ́nà fi sanwó òṣìṣẹ́ 40 million. Ẹ máa wo wickedness yẹn náà, ẹ máa wo wickedness yẹn. Èèyàn 400 plus lásán nílùú yìí, kò tí sí governors ń bẹ̀ o, kò tí sí àwọn ministers ń bẹ̀ o, kò tí sí àwọn chairman ń bẹ̀ o. Senators àti House of Assembly, owó wọn lóṣù, àwọn méjì yẹn is 11 billion plus lóṣù kan. Wọ́n lè ń gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti bí 20 years back. Ẹ wá ní kí ìlú rọgbọ, ẹ wá ní kíyàn máa mú lù, ẹ wá ní kó láàánú wa lójú. Nígbà tí a room ní Nàìjíríà sí, face me and face you, a room ní Nàìjíríà sí agreement and commission tẹ́ẹ̀bà tí ní 150, 170, ẹ̀ sì lè gba a single room. Tọ́wọ́n àti pé room and parlour sef, wọ́n á kí a room sef. So èló là ń gbà salary? So ara máa kàn wọ́n èèyàn ìwọ̀nba tá tún gbà kò káwó oúnjẹ, kò síná. Ó kàn lè pé bí oúnjẹ wọn iná stable, a máa fi yẹn pọ̀ tiẹ̀. Kò síná, kò sóúnjẹ, kò sí epo wọn, kò sọ́nà, health care kò sí. I keep saying it, we are all walking dead in Nigeria. Wọ́n ti pa wá sára. Ẹlòmíì ẹ̀kọ́ àìmọye cases, ẹlòmíì ẹ̀kọ́ máa rìn lọ́ba ẹ̀kọ́ fẹsẹ̀ kọ ibẹ̀ ló máa tó máa kú sí. Àìsàn ti wà lára tí èèyàn rówó tọ́jú ara. Kí lèèyàn fẹ́ ṣe? Nígbà tí èèyàn struggle, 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 èèyàn ra ilẹ̀ half a plot láti bí ọdún 6 sẹ́yìn, ilẹ̀ half a plot àti ìtò block èèyàn kan báyìí lé lórí báyìí.
Ọdún 6.
Ṣé láti 6 years ago àti struggle, struggle, struggle. Ok, ṣé bọ́ọ̀lù àṣẹ fẹ́ ṣe? Àṣà lè para wa, a lè para wa. Kì í ṣe pé òun jẹjẹ kú jẹ bó bá àgbà títí kò sí kankan lẹ̀ pé bọ́ọ̀lù àṣẹ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, èèyàn ṣáà nípa rẹ̀.
Àwọn ìjọba yìí náà, àwọn la máa bẹ̀. Ṣé wàá rí o, kò wá tún wá sí fault lọ́wọ́ ẹni tó wà number one o. Tí ẹni tó wà lókè bá pump owó síta, owó àwọn tó dé sí, ṣé wọ́n ń ṣe síbi tó yẹ kó ń ṣe sí?
Béèrè ńlá.
Alhaji, nínú findings mi, Tinubu order 40 tons of rice láti China lẹ́ẹ̀mejì. Could you believe pé àwọn custom yìí wọ́n dẹ̀ ń tà á sí ọ̀dọ̀ àwọn tí wọ́n tún wá ń tà fún wa ní same higher price tí ọjà wà Nàìjíríà? As a big president, ó grant loan fún àwọn students tó worth 3 million students. Irú àwọn 600,000 tó ti apply, àwọn ará wọn 300 plus ló tún wà ń bẹ̀. Ẹ wá ní kí ló lè lọ síwájú tí àbá tí ì máa wọlé pa àwọn people ilẹ̀yọ̀ kọ̀ọ̀kan, àwọn ministers o, commissioners o, governors o, táàbà tí ì máa wọlé pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ìlú yóò lè rojú. Ṣẹ́rí protest tá à ń ṣe yìí, preliminary ṣèjú akọ̀ǹfẹ́ ònú wọn ni. Tó bá sún wa débì kan, ṣèbá láwọn èèyàn lọ oversea, ṣèbá máa lọ oversea, lọ́mọ lọ́bẹ̀ lọ receive treatment. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí fún ọ lábẹ́rẹ́ ẹkú bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí kúkú bí adìyẹ, orí wọn set. Wọ́n ti jẹ wá máyé jìnnà. Ọkọ̀ fi ayé ni wọ́n lára pé kò sí nǹkan tá a fẹ́ ṣe sí pé a lè ṣe. Now protest yìí kò bá má lè sí nǹkan tó lè sí ẹ o. Àwọn ọmọ ọlọ́mọ peaceful protest náà lọ ṣe fún, but condition tẹ̀ ń gbé àwọn ọmọ yẹn sí, àwọn tí inú wọn ò dùn, àwọn tára ń kan, Tí wọ́n ń gbé wọn sí condition tí ò bá wọn lára mu. Tí wèrè sún wèrè sún ìgbà oní wèrè òní yíjú kọ́ padà síyàn
Ní
Bó
pé kí ló ṣẹlẹ̀.
padà bẹ́ẹ̀ ni.
tiẹ̀ ṣe wá ń lọ yìí, kíní yẹn ti ń gbóná jù, pàápàá jùlọ bí wọ́n ṣe ń ṣe bọ̀ látọ̀nà ilẹ̀ Haúsá yẹn. A gbọ́ pé wọ́n ti lọ dáná sunlé Buhari tó wà ní Daura.
Alhaji, àwọn ọlọ́pàá ló ń tempt àwọn aráàlú. Kì í ṣe pé àwọn ìlú ti lọ ṣe, àwọn ọlọ́pàá ló ń tempt. Ok, ẹ wo ìtumọ̀ tó ṣẹlẹ̀ l'Àbújá yẹn náà. Ok, ẹni pé kọ́ lọ sí stadium. Àwọn ọmọdé wájú stadium, wọ́n dẹ̀ ń ṣe ìwọ̀nba kan tó lè ṣe. Ìpínlẹ̀ pé mọ́tò ọlọ́pàá tó débẹ̀ kò less than maybe seven or eight coastal bus lọ gbé wa. Ẹ wá ní pé kọ́ máa lọ sínú stadium, kẹ lọ tì wọ́n wọ́n bẹ̀, kẹ ṣe wọ́n lọ́sẹ̀, kó má sí kó má lè bọ̀dì àkáǹtì fún.
Ní táwọn dẹ̀rù ni pé ńgbà tí ní táwọn dẹ̀rù ni pé nígbà tí èsì pé bọ́ọ̀lù làwọn á gbá níbi táwọn bọ̀ táwọn wà yìí, pé èwo làbúrò mọ́ lọ, èwo làbúrò mọ́ lọ stadium.
Àwọn sọ pé no, àwọn ti gbọ́. Àbí o pé àwọn ti gbọ́. Ẹ jẹ́ ká wà lójú táyé ń bí. Ok, stadium náà la wà, ìta stadium la wà. Ẹ fi ọgbà ara ayé máa rí wa ń bí àkókò jà àfa wàhálà.
Àbí àbí.
Before you know it, wọ́n ti throw tear gas. The same thing lẹ́kọ̀ọ́ yìí náà ṣe bó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà.
Láì ṣe pẹ̀lú wọn tó ń jalè.
So gbogbo kíni ọmọ fẹ́ tempt àwọn people yẹn kó lè rí nǹkan attach mọ́ pé wọ́n create violence. So that is Nigeria for you. So everybody ti sọ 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 sọ, but àwọn tó ń darí wa, wọ́n ti gbé èṣù mì.
Ẹ ṣeun, ayé kò tọ́.
Tí ológun ò bá take over, tí ológun ò bá take over, kíní yóò lè níyànjú. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn, ṣe gan.
Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣeun sá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
Hello, Alhaji.
Hello sir, gbógunmi gbógunmi one.
Èmi nìyẹn, mo ti fomi lu Alhaji, ẹ kú ètò.
Ẹ dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ló máa jókòó, ibẹ̀ ló máa jẹrà sí.
Gbégbé ni gbégbé ni mo ń gbọ́ wèrè.
100% débẹ̀ ní rúgbọ́n wèrè ẹ ti rí wèrè mo fárúgbọ̀n ẹ̀ ni. Ẹ kú ètò sà.
Ọ̀rọ̀ solution la máa sọ pé ṣé n tó bẹ́ẹ̀lẹ̀ yìí só ní solution ṣá?
Ó ní solution, kò sí nǹkan tí ò ní solution sà.
Ẹ ṣáà sá.
Ó ní solution tó pọ̀ gan. Ṣé ẹ rí suggestion àti solution ni pé wọ́n ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí. Ṣé ẹ rí anybody tó bá láti 1960 tá ti gba independence, bóyá ká fojú fún àwọn bàbá wo lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn yẹn ti lọ, but láti generation tí democracy ti bẹ̀rẹ̀ láti Nàìjà, gbogbo nǹkan tó bá kọ́ kó sílẹ̀ kọ́ rí tí òun ṣe tiwọn. Then we need to rebuild the law. Anybody tó bá ṣiṣẹ́, if you are a politician or any office ní Nàìjíríà, tó bá ti embezzle, death sentence, death sentence. If you are even councillor ní wọ́ọ̀dù tó bá ṣe councillor, tó bá embezzle, wọ́n máa gba owó tó gbogbo, wọ́n máa sì ṣẹ̀, then you will face death. Chairman of local government tó bá ti embezzle, gbogbo nǹkan tó fowó yẹn ṣe, tó gbà lọ́wọ́ ẹ̀, then ó face death sentence, death penalty. Governor títí lórí president, if they can be face that penalty, pé death penalty, Alhaji, mo fọlọ́n búra, kò síyàn tó máa fẹ́ kówó jẹ mọ́, because ẹ̀kíní, wàá lose life ẹ; ẹ̀kejì, wàá lose gbogbo owó tó jí. Even Amẹ́ríkà ń bí báyìí, gbogbo àwọn private setup tó yẹ pé wọ́n máa gba contract bíi pé wọ́n máa ń ṣe ọ̀nà, wọ́n máa ń ṣe bridge, gọ́ọ̀mẹ̀ntì tó máa monitor ẹ̀, wọ́n á tún máa wo iṣẹ́ tó ṣe pé ṣé iṣẹ́ tẹ́ gbowó ẹ̀, kò tí ì ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló fún wọn iṣẹ́ yẹn o, pé ìjẹ́ iṣẹ́ tẹ́ gbowó ẹ̀ yẹn ṣe é ṣe dáadáa.
Ǹjẹ́ ẹ ṣe dáadáa?
Tó bá rí lè tọ́ ni mọ̀ pé ẹ̀ tó bá wá rí mọ̀ pé owó tó gbà pọ̀ ju iṣẹ́ tó ṣe lọ, wọ́n máa sọ pé kó san restitution, wọ́n dẹ̀ máa lọ sí jail. Òun lẹ̀rú fi máa ń gba everybody àti ṣe nǹkan kan tó máa jẹ́ kó wá lọ sí jail. So if we can rebuild the law of Nigeria, we can have it in our constitution that when you serve in a government or parastatal or anywhere, tó bá ti embezzle, pé gbogbo nǹkan owó tó kó jẹ yẹn, wọ́n máa trace, wọ́n máa gbà títí dé ìran ẹ̀, then you will face death penalty. Mo rò pé tá a bá lè ṣe yẹn, ẹ̀rí mọ̀ pé solution máa wà.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ̀rí mọ̀ pé solution máa wà sà. That's the only way tí èmi think sà, tí mo rò pa lè fi rí solution sọ̀rọ̀ Nàìjíríà yìí, because they are doing all these things, they are scot free. Wọ́n ń ṣe, wọ́n dẹ̀ scot free, nobody question them. Bọ́n lọ sí court, bọ́n lọ sí anywhere, àwọn ló ní judge, àwọn ló ní everything. Wọ́n máa bribe judge, wọ́n máa dojú ẹjọ́ rú. Ó di èèyàn mélòó tó mú ní Nàìjíríà tó embezzle tó gbé lọ?
Ah,
Nothing. Ẹ wo gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sọ pé wọ́n pro. Ẹ wo one former Central Bank yìí, kí lorúkọ ẹ̀, former Central Bank governor Emefiele. Ìṣó evidence fún nǹkan tó fún ọ ní kọ́kọ́ àdúrà.
Ó ga o.
Ó ga gidi.
Kí ni orí kọ̀ọ̀nà tí?
Then we have to put death sentence on any politician that embezzle the money, because ayé àwọn citizen Naija ló ń bàjẹ́ náà. Unborn generation ti báyé wọn jẹ́. Ẹ̀dẹ̀ fi ń tutù yín ṣe. Ẹ̀dẹ̀ fẹ́ káwọn ọmọ yín tẹ̀ fi owó lówó tẹ̀ fi ń tún yẹn fẹ́ lọ́jọ́ ọ̀la. Ibi táwọn pípọ̀ wọ̀nyí ní kàdí aláàjì. Wọ́n tún ní owó yẹn, wọ́n tún ní fún yàn. Owó tí òun ṣòwò ní owó tẹ̀ jí. Kò tún sọ́wọ́ wọn. Wọ́n tún lọ máa kó pamọ́. Ẹ wo lórí burúkú Yahaya Bello, ó lọ sọ owó fún ọmọ ọ̀bọ̀jà, ọmọ tí ò tí ì bí. Ẹ wá dúró millions tó lọ sọ sílẹ̀. Díẹ̀ níṣẹ́ àtúgbò àwọn ọmọ padà Yahaya Bello mọ́.
Wọ́n lọ́mọ tí ò tí ì bí.
Yahaya Bello mọ́. Ọmọ tí ò tí ì bí lọ sanwó sílẹ̀ sílẹ̀ ní Amẹ́ríkà kìíní kan tó wà ń bẹ̀ wá dúró owó yẹn.
Ọmọ tí ò ì bí.
Yahaya Bello mọ́. Ṣé ẹni bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́? Tó àwọn pípọ̀ wọn láàánú, wọ́n kàn máa rí àwọn citizen, ọ̀dà citizen Nàìjíríà bíi pé ewúrẹ́, pé àwọn ewúrẹ́ wa, ẹ jẹ́ ká da epo ìṣúlẹ̀ fún ọkọ tún jẹ́, ẹ tún yẹ ká da epo àgbàdo lẹ̀ fún ọkọ jẹ́. Bí wọ́n ṣe rí nìyẹn, because they are evil. So ẹ jẹ́ ká review law, ká dẹ̀ create law, ká dẹ̀ bẹ̀ sí gbé death penalty lé wọn lórí. Nǹkan tí mo rò pé ó lè solve problem Nàìjíríà nìyẹn.
Ẹ ṣeun sir.
Aláàjì, ẹ ṣe.
Ẹ ṣé gan ni gbogbo mi, ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé sir.
Ẹ ṣé mà.
Ah, ọ̀rọ̀ yìí ó lágbára.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó
Bí ọba tún lọ sanwó, téèyàn tún lọ sanwó léèwé ọmọ tí èyí bílẹ̀.
Tí wọn ìbí ẹlú, ẹ kálẹ́ o.
Ẹ káàlẹ́, ẹ kú dédé àsìkò yìí o.
Èyí ọ̀kín, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, ṣáláàfíà làbá yín.
Àdúpẹ́. Ọ̀rọ̀ yìí là ń gbéyẹ̀wò pé kí ni ọ̀nà àbáyọ lórí gbogbo tó wà lẹ́bàá ìmọ̀.
Ẹ ṣe. Ṣé ọ̀nà àbáyọ nìkan ni ẹ fẹ́ ká dá sí àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni, kójọ́ náà àbáyọ.
Ok. Kí ni nǹkan tẹ́ fi rí pé bóyá ọ̀nà àbáyọ ni ká discuss pẹ̀lú?
Ẹ̀ tó rà àti sọ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, àti gbọ́n tó ṣẹlẹ̀ already. Àwa ń béèrè pé ǹjẹ́ ọ̀nà àbáyọ wà? Tó bá jẹ́ pé ó wà, ẹlòmíì lè ní pé kò sí ọ̀nà àbáyọ, kó dẹ̀ kọ́ ti fóònù pé ó dàbọ̀. Ẹ̀ ń bá wa sọ pé ọ̀nà àbáyọ wà, àwa ní kí lọ́nà àbáyọ lórí tó wà lẹ̀ tọ́ra àwọn ọ̀dọ́ ti yarí, wọ́n dẹ̀ ti ń ba nǹkan jẹ́ káàkiri àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Àfi ní ká sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Ok, ṣé God bless you.
Amen.
Àmì sọ̀rọ̀ tó mú kí gbogbo lé.
Yes, ma'am.
Tẹ́ mú kí gbọ́n tó ti pẹ́ àtàwọn tó tún máa fún náà, ṣe gan. Kò ní rẹ̀ wá, kò ní sú wa.
Àmín.
Tìmọ́lẹ̀ la ṣe la ń gbé yẹ̀wò àti ìparí yẹn, tìmí náà la tún ti bọ́ sí.
Bẹ́ẹ̀ ni o, màmá.
A máa gbé gbogbo ẹ̀ mọ́ra wọn náà ni. Ẹ ṣé, God bless you. Ṣe rí lákọ̀ọ́kọ́, ó dà pé mo gbọ́ tẹ sọ pé wọ́n lọ súnlé ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹ bó ṣe dá nìyẹn. Bó ṣe dá nìyẹn.
Ilé former president.
Ṣe rí gbogbo àwọn ajẹgúdújẹrá yẹn tó fi pé bóyá ayé yìí wọ́n láti jẹ ayé ẹlòmíì mọ́ tiwọn, tó yẹ yín, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ba dúkìá tí wọ́n jẹ́, Ọlọ́run ò bínú sí o, bọ̀kọ́ má ba dúkìá ti ìlú jẹ́, because tìlú yẹn tí wọ́n ni. A lè sọ pé ọ̀la ń sìn kò ní better kó jẹ́ pé irú iléeṣẹ́ tó bá lọ bàjẹ́ yẹn, ibẹ̀ ló yẹ kó ti ṣiṣẹ́. So gbogbo nǹkan tó bá jẹ́ dúkìá ti ìjọba, ti ìlú ni, to state kọ̀ọ̀kan ni, kó má bàjẹ́, bọ̀kọ́ wá máa wá wọn lọ síbi tí wọ́n bá wà. Ṣé mọ̀ pé àwọn olórí kórè yẹn bí ẹja ṣáwá, lot of them wọ́n ti sá kúrò Nàìjíríà. Irú Wike sì kò sí náà, is not anywhere to be found. Kí ló dé tó ń sá káàkiri? Ẹ bá mi bẹ̀rẹ̀, kí ni ṣe tó ń sá kiri? Ẹ tí wọ́n bá ṣe rírà ara kì yóò ya yín bí.
Bí bẹ́ẹ̀ ni.
Kí ni dé tí president wa gan-an tí ò bọ́ síta kó wá address gbogbo àwọn ọmọ onílùú?
Àbí?
Kí ni dé tí gbogbo àwọn gómìnà kan bọ́ síta kó wá address gbogbo ìlú wọn, state kọ̀ọ̀kan, wípé à ẹ̀yin ọ̀dọ́ yìí, a rí i pé ara ń ní àwa náà ń fi bó bá tẹ̀ jẹ́ kọ́ńtẹ̀ máa kúrò ń dá mọ̀ pé lọ́nà ń pa wọ́n sọ pé náà kúrò ń ṣẹ̀jẹ̀, kọ́ńtẹ̀ bọ́ síta níbi táwọn ọmọ yẹn ti kóra wọn jọ, kọ́ń dẹ̀ lọ síbẹ̀, kọ́ plead pẹ̀lú wọn pé lóòótọ́ ni ẹ̀tọ́ yín ni láti fi ìhónú hàn, but ẹ má jà.
Ẹ ṣe ní ìtùbí ìnùbí. Ṣé mo pé even gan wèrè, tí wọn bá wèrè sọ̀rọ̀, ṣé mo nǹkan kan máa wà, Ọlọ́run ti da nǹkan yẹn sí ara wa ṣé kó máa jẹ́ kó calm down.
Bẹ́ẹ̀ni.
Mi sọ pé wèrè làwọn ọ̀dọ́ wa bọ̀, tí tó bá bá wọn sọ̀rọ̀ nítùbí ìnùbí, àwọn náà ò dump now, àwọn náà calm down. Tó yẹ yín? Bọ́n mo ṣe ní ẹjọ́, how many gómìnà, ṣé gómìnà lẹ́tẹ̀ ń pè wọ́n, mi tiẹ̀ mọ́ bá ṣe ń pè wọ́n mọ́, ló pé ló address gbogbo state yẹn?
Àgbọ́yé mà.
Bóyá mi ò dẹ̀ gbọ́ ni o, Aláàjì, bóyá ẹ̀yin náà ò dẹ̀ gbọ́ ni o. Èmi wá ń bẹ̀rẹ̀ sí pé how many gómìnà ló address àwọn citizen of each state? How many? Níbo ni wọn they don't care. So irú àwọn gómìnà yẹn tó bá mọ ibi tí ilé wọn wà, ẹ lọ sí náà bọ̀. Irú àwọn House of Rep tó yẹ pé gbogbo owó tẹ̀yẹ kẹ́yìn fẹ́ máa fi jẹun, fẹ́ máa fi kọ́ máa fi túlù ṣe, allowance náà fi wardrobe allowance, paper allowance, new hair allowance, caretaker allowance, gardener allowance, housemaid allowance, ẹni tó ń gbálẹ̀ allowance, allowance ẹran wọn, allowance ẹja wọn, allowance ológbò wọn àti rabbit wọn, everything náà ń gbà allowance fún o. Everything tó bá wà nínú ilé wọn náà ń gbà allowance fún. So gbogbo property wọn tó fi owó ọmọ Yorùbá, àbówó ọmọ Ìgbò, àbówó ọmọ ìpínlẹ̀ wọn kó jọ, kó lọ sí iná bọ gbogbo ẹ̀, kò lẹ́jọ́ nú, kò lẹ́jọ́ nú, because tó bá yẹ pé àwọn ṣe dáadáa ni, kí ló ń sá káàkiri fún? Àwọn ò ṣe lead protest yẹn. Gómìnà ò ṣe lead protest yẹn, kó tẹ̀ lead ẹ̀ for one day, kó ní à ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀, kó dó sókè, kó ní òkè èmi yìí àjọ máa ṣe ni. Ṣé mo pé ó máa wà nínú record for life ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa wà nínú record for life. Àwọn ọmọ yóò dẹ̀ ní gbàgbé ẹ̀ láéláé. Honestly, ẹ wo nílùú yìí, èmi àti Thatcher, ẹ mọ Iron Lady Thatcher, àti jọ wọ train rí, tó pé everybody ló ń kí Thatcher, adẹ̀jọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹjọ́ tó bá jẹ́ pé òun ti ṣèkà, ẹjọ́ tó máa lè wọ train?
Kò ṣeé ṣe.
Tó bá yẹ pé kò tún lẹ̀ sí, tó máa lè wọ train pẹ̀lú àwọn ọmọ onílùú?
Kò ní lè wọ̀, kò ní lè wọ̀ o.
Kò ní lè wọ. Ṣé àwọn olórí yín sọ́n bá wa wọ márúwá àbọ̀ ń bá ọ̀kadà?
Níbo?
Tó bá fẹ́ polówó nìkan náà, tó bá fẹ́ polówó bò ẹ kó bá fẹ́ kẹ́ wá dìbò fún ọ náà, ṣe bàbá yín wọ márúwá, tó bàbá yín wọ ọ̀kadà, tó bàbá yín jẹ dòdò, tó bàbá yín jẹ dòdò, tó bá ti jẹ́ tó bá yìí ẹ̀ torí wọn mọ́.
Níbo?
So táwọn bá ṣe dáadáa, kí ló ń sá káàkiri fún? Ẹ tó bá ti wọ́n sá káàkiri yẹn, tí wọ́n bá ti sí ní tẹ́ bá ti débẹ̀, ẹ má sùn jọ wọlé o. Ẹni tí ẹ bá tó bá ti jẹ́ tiwọn, ẹ bàjẹ́, but ẹ má bà nǹkan ìlú jẹ́, ẹ má bà nǹkan ìlú jẹ́. Ṣé mo ó ti wá dé ojú ẹ̀ sí pé ṣé mo kọ́ máa fi lè mọ pé revolution ẹ ti tì wá dógiri. Ṣé mo pé aláàjì kan tàbí tó sọ láti bẹ́ẹ̀ náà nìyẹn? Ẹ wá gba tẹ́tí ń pariwo, ẹ wá sí wá ti ń pariwo pé ẹ ṣe wọ́n ti sùn fún ẹ. Tinubu bọ́sítà wá address gbogbo ọmọ nílùú ìjọ bọ́sítà, ìyàwó ẹ̀ gan-an ṣó bọ́sítà bí ayé kò tọ́ ṣe sọ lálẹ́ kò tẹ́ bá mọ adúrú rice tó ní Tinubu ṣe bọ́ tiẹ̀ ṣó gbogbo ẹ̀, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, adẹ̀sí rí. Tìpínlẹ̀ Ọ̀yọ́ sì kò tí ì dọ́dọ̀ wọn bọ̀. Kọ́ tèmi kàn ń rò ní tìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé bóyá torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ PDP, because last time náà tó ń ṣe kí lorúkọ ẹ̀, palliative, kò dọ́dọ̀ kò èyí tó ń gbé wá fún ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó ti poison ni tí Ṣèyí Mákindé pariwo síta ń gbà yẹn, and up till now èrè rẹ̀ tó ń pín yẹn kò tí ì dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Nǹkan tèmi kò rò ní pé bóyá torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ PDP ni ṣe yẹn, àwọn tó wá jẹ́ APC tó ti pín fún ẹjọ́, níbo ni rice náà wà?
Bẹ́ẹ̀ni. Àgbọ́yé mà.
Níbo ni rice náà wà? Ẹ sọ fún mi. Tábà bẹ́rùn kábẹ́rùn wí, tábà bá president wí, ká tún bá àwọn gómìnà náà wí. Gbogbo wọn gba security vote náà. Ṣé wọn gba security vote? Ṣé wọn Tinubu sọ fún wọn kó kálukú ní state wọn kọ́ lọ wá bó ṣe máa generate iná?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́, ìpínlẹ̀ wo ló ti generate iná fúnra ẹ̀?
Kò sí.
Tó yẹ yín, ẹ̀ kò sí. So irú àwọn èèyàn báyẹn tó bá lọ mú gbogbo property wọn tó bàjẹ́, kò sí nǹkan tó rọ̀ nínú ẹ̀ bọ̀ kó má bà property ìlú jẹ́. Nǹkan tẹ́ wá ní ká dá sí gbọ̀ngàn sì máa ṣe wá máa sọ èrèfé lórí ẹ̀. Jẹ́rí àtúnṣe, kò sí nǹkan tó bàjẹ́ tí ò ṣàtúnṣe, but àwọn tá a ní yìí sọ ní wọ́n sọ fẹ́ ṣàtúnṣe àtọ́, ṣé wọ́n fẹ́ ṣàtúnṣe àtọ́?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹgbà táwọn ọmọdé yìí ti ń pariwo láti gba EndSARS, tó bá yẹ kí wọ́n fẹ́ ṣàtúnṣe, ìgbà ilé ẹ̀kọ́ ti ṣàtúnṣe láti gba EndSARS yẹn pé ẹ́ àwọn ọmọdé yìí àgbọ̀rọ̀ rí jà wọn ní UK tá a wà yìí. In fact, student bá làwọn fẹ́ protest báyìí, ìjọba máa dìde dọ́tun ló sì ní gbogbo nǹkan tó ń bá láwọn fẹ́ lọ́ máa ṣe fún ọ, because wọ́n mọ̀ pé tí student bá bínú, Cameron gan gbogbo wọn Thatcher gan tó ti kú, kó apá ẹ̀ ò ní ka tó bá jí, so wọn ò ní ṣe.
Apá àwọn ò ní ká.
Kọ́kọ́ mú ẹ̀ wálẹ̀. Tó bá mú epo wálẹ̀ tán, iná kọ́ wá bó ṣe máa ṣe ná. Emergency ni o, this is emergency. Bó ṣe máa ṣe iná kíákíá, kọ́ ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Bí good road ṣe máa wà, kọ́ ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Security, kọ́ ṣe yẹn. Then gbogbo àwọn Boko Haram tó wà ní oko wa, gbogbo àwọn ọlọ́pàá tó ń deport síta, àwọn kí lórúkọ àwọn military tó kọ́ gbé lọ sínú gbogbo oko, gbogbo àwọn Boko Haram yẹn, kọ́ ṣèṣì wọn síta, kọ́ fún àwọn àgbẹ̀ ní security, kọ́ bẹ̀rẹ̀ sí ní dáko.
Hmm. Mhm.
Bí mo yẹ ṣe sọ ní, was it last week or this week, early this week, kọ́ pé gbogbo state kọ̀ọ̀kan, kí lẹ lè gbé sílùú yín tó máa tètè grow, kí lẹ lè gbé sílùú yín tó yẹ pé ẹnu ń jẹ tó máa tètè grow, kọ́ pé gbogbo wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe yẹn, then gbogbo àwọn pensioner tó ń kú, tó ọ̀rọ̀ ògùn, tó ọ̀rọ̀ gbogbo ẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa wúwo fún. Ṣé wọn pé yẹ kó ní máa ní Saudi, torí mo gbé Saudi tó yẹ mo lọ ṣẹ́ńbẹ̀, ó yẹ kó máa fún àwọn pensioner wa ní owó oṣù ni, kó máa fún wọn ní owó oṣù, owó tó tówó, kó dẹ̀ máa lọ gba care, free health care, kó máa lọ gba everything tó yẹ yín, kó ṣe gbogbo yẹn.
Hmm. Hmm.
Iṣẹ́ wọn pọ̀ pọ̀ tó wọ́n láti ṣe, wọ́n láti ṣe àwọn ọmọ wa kéékèèké, wọ́n láti tọ́jú wọn, school wọ́n láti wà 100%, kí security wà ní everywhere.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn àtúnṣe tó lè ṣe nìyẹn. Tó bá ti wá ṣe gbogbo yẹn tán, wọ́n wá pe àwọn youth yẹn pé ok o, nǹkan báyìí la ti ṣe o, nǹkan báyìí la ti, ẹ̀yin náà ẹ lọ verify ẹ̀.
Hmm.
Tó bá dẹ̀ ti dòótọ́, ẹ rí pé náà àwọn youth yẹn á dùn. Then ṣé wá rí gbogbo iṣẹ́ ilé, gbogbo iléeṣẹ́ tó ti kú, èmi ni dọ́lọ̀pù ni, kàn jí padà. Gbogbo àwọn iléeṣẹ́ táwọn ọmọ yẹn ti lè máa ṣiṣẹ́, àwọn tó bá ń ṣe engineer, àwọn tó jẹ́ pé doctor, àwọn tó jẹ́ nurse, àwọn tó kọ́ jí gbogbo àwọn iléeṣẹ́ yẹn padà pátápátá.
Hmm. Hmm.
Iléeṣẹ́ kan wà ní Kòròdú, mo rántí ìgbà tá a kéré, iléeṣẹ́ yẹn ó dà pé mi rántí ẹ fabric náà máa ń ṣe ń bẹ̀. Alájẹ, ẹ lọ síbẹ̀ ń sè, tẹ bá rí ibẹ̀ yẹn, ó tóbi bàjẹ́, ní Kòròdú ló wà, wọ́n sì tì í pa. Kó jí gbogbo ẹ̀ dìde, kó jí everything dìde, refineries kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ immediately, because wọ́n lè ṣe gbogbo owó tó ń kó lọ sí abroad, kó lọ gbà á. Jẹ́ wá ní gbogbo àwọn tó ń lù tó owó wa ẹ̀ kó ẹ wò, kó kọ lẹ́tà sí gbogbo every country pé gbogbo owó wa tó wà ń bẹ̀ o, kó wá bó ṣe máa kó bó ṣe máa gba gbogbo owó yẹn lọ́wọ́ wọn, àti àwọn senator yín, gbogbo iye tó ń gbà, kọ́kọ́ tiẹ̀. Ṣé minimum wages làwọn yẹn béèrè fún 250, káwọn náà máa gba 250, and they should do it pay as e go.
Hmm. Hmm.
Tó bá wá, kan gbowó, tó bá wá, kó má gbowó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pé kò sẹ́nìkan tó máa fẹ́ ṣòṣèlú, so à lè ní sinmi Nàìjíríà, à lè tọ́jú ìlú wa.
Bẹ́ẹ̀ni. Àbí?
Àtúnṣe tí mi rò bọ́ lè ṣe nìyẹn pọ̀ tó bá sì ṣàtúnṣe yẹn o, from fry pan to fire ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ni.
Yes ma.
Ẹ máa dé tó bọ̀, ó dàbọ̀.
Yes ma. Ẹ ṣeun ma. Ẹ ṣé ma.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí bọ́dí ọmọ Hamzat.
Hello mọ́mì, májì
Hello ma.
Ẹ Aláàjì, ẹ pẹ̀lẹ́ o.
ọba jẹ́ àtakọ̀rọ̀ ló wá, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn, àwa nìyẹn. Ọlọ́run á jẹ́ kọ́kàn wa balẹ̀ o.
Àmì Ọlọ́run ma.
Ọlọ́run á jẹ́ kọ́kàn gbogbo wa balẹ̀ o.
Àmì o.
Ibo lẹ bá dé? Jẹ́ mọ̀ pé mo sọ láàárọ̀ yìí, àdùfẹ́ ó pẹ̀lẹ́ bẹ̀yẹn, ó jàre, ó jàre, kó ọ̀rọ̀ ọdún.
Yes ma. Yes ma. Yes ma.
Ọlọ́run á jẹ́ kí wà wà lájì.
Àmì.
Ẹ kó ọ̀rọ̀ ọdún, gbogbo ẹ ti wá di confusion.
A ní ká wo a ní ká wo a ní
Ó dàbí àwọn ọkọ̀ náà ní àwọn ó á lóun ti wà confused.
bẹ́ẹ̀ ni, a ní ká wo pé kí lọ́nà àbáyọ sí gbogbo wàhálà tó ti bẹ́ẹ̀lẹ̀ ni o.
Okay. Ẹ wò ó, Aláàjì, èmi ń sọ nǹkan kan. Èmi ò sọ yí pé gbogbo táwọn èèyàn tí wọ́n tó máa fi stop nǹkan táwọn ọmọ yìí ń ṣe nísìnyí. Ẹ wò ó, tá a ṣe ń sọ̀rọ̀ yìí, Aláàjì, nǹkan tí mò ń tà láti sọ ni pé tán bá ní pé kán fi wọ́n sílẹ̀, pé kán ṣẹ̀ṣẹ̀ máa wá gọ́fúnà lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ pa àwọn mínísítà kan, lọ tì wọ́n mọ́lẹ̀, àbí kán lọ kidnap wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa.
Kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀,
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Jẹ́rí, ebi ò kí ń wọnú ọ̀rọ̀ mi lè wọ̀. Ẹ̀yin Aláàjì, ẹ̀yin lẹ fún wa ní ọ̀rọ̀ ajá olówó kan àtajá ẹ̀ tó tilẹ̀kùn mọ́ ajá tó lọ ń tiẹ̀, ọkùnrin kan àtajá tẹ sọ
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ni.
ẹnu tilẹ̀kùn mọ́ ajá àhẹ́ tó wá lọ, bó ṣe ṣílẹ̀kùn fàájà, kí lajá ṣe?
ní Senegal.
Ó bùjẹ lórí.
Ajá bùjẹ́ ó sì pa torí pé kò tètè jẹun.
Ó kàn tí orí yẹn off. Àmọ́ bóyá bó ṣe ń bọ̀ kó tó di kó ṣílẹ̀kùn yẹn, tó bá ti gbé ẹran gidi dání ni, tó.
Tó rẹ tájà yẹn rẹ́ran gidi, ẹran gidi lajá máa gbà lọ́wọ́ ẹ̀ o. Kò ní jórí ẹ̀ ló máa mú lọ. So òun ni mo ṣe ń sọ pé immediately nísinsìnyí ni pé kó sọ pé lẹ́nìí kó announce tó jẹ́ pé president fúnra ẹ̀. Oúnjẹ wọ́n slash prices wọn down immediately. Wọ́n tẹ sọ̀rọ̀ pé kó oúnjẹ lọ sí àjọ àwọn local government ní immediately nísìnyí. Ó yá, ẹ wá, a máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá sọ solution, gbogbo ọ̀nà àbáyọ tá máa jẹ́ long term àbáyọ. But tó tiẹ̀ kọ́kọ́ máa stop àwọn ọmọ ẹ̀ kó fi dá nǹkan tó ń ṣe ìgbé mi ò fẹ́ káwọn ọmọ yìí máa mi ìfẹ́ kán pa wọ́n o. Àwọn kan ni wọ́n lọ fún wọn ní kán lọ sínú stadium, wọ́n lọ jókòó. Ṣé kán lọ sínú stadium kan tilẹ̀kùn mọ́ wọn, kán bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa wọ́n síbẹ̀ ẹ́? Èmi ò fẹ́ rú yẹn o. Òun ni mo ṣe ní kí gọ́ọ̀mẹ̀ntì ibi tó bá kó rẹ̀ sí, tó bá wá kó sí, tó bá kó ẹ̀wà sí, tó bá kó gbogbo ẹ̀ sí. Wọ́n tẹ̀ kọ́kọ́ pé wọ́n pé agbọ́ ẹ tí ì ṣe wàhálà láti kìíní, ẹ kọ́kọ́ wá jẹun náà, ó yẹ wá gbà rẹ̀ sí, ẹ wá gbà kí a sọ pé nǹkan yẹn ni ọ̀rọ̀ wọn ti kọjá pé bí pọ̀ wọ́n sì tún gbọ́ ná pé a máa ṣe nǹkan kan yẹ, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká jókòó ká ṣe, ẹ jẹ́ ká sún. Àmọ́ ẹ kọ́kọ́ gbé léyìí ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yin onímọ́tò, for today, for tomorrow, for next tomorrow, ẹ kọ́kọ́ change mítà yín fún ipò ìyín ilé epo. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ta lówó kékeré láti sìn yín lọ náà, ká fi yanjú ọ̀rọ̀, ká fi wá jókòó, ká fi wọ́n bá ṣe máa sọ. Nǹkan tèmi rí nìyẹn. Àtètè wa máa jókòó, máa sọ gbogbo àwọn housing allowance, kìíní kan, dressing allowance, entertainment allowance, furniture allowance, mọ́tò allowance, gbogbo yẹn àwọn máa tún wá mú sọ pé tẹ́ ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ṣe, tá a bá ti gbọ́ pé ẹ̀ bẹ̀rẹ̀ sí announce kìíní fún wa, bẹ̀ ṣe slash eléyìí dáhùn, àtúndìde nìyẹn. Tá a bá ti gbọ́ pé ẹ̀ tún ti announce kìíní, ìjọ 2, ìjọ 3, àtún máa dìde o. Ìyẹn àmọ́ kọ́tẹ̀ ti kọ́kọ́ fi àwọn oúnjẹ àti epo yẹn kọ́tẹ̀ kọ́kọ́ fi dáhùn. Onímọ̀tò, ẹ lọ gba gbọ́dọ̀ epo, ẹ lọ repo ní 200 àbí 100, ẹ lọ rà á níye kan. Wọ́n ti kọ́kọ́ ṣe gbogbo yẹn fún wọn náà. Ìyẹn tèmi ń sọ. Èmi ò ní kí gbogbo nǹkan tó ń sọ kó má bọ̀ sí o. Nǹkan tí mo wà ń pọ̀ nígbà wà lájí o. Ọlọ́run ayọ̀ wá ní Nàìjíríà tá a wà yìí o. Tó mo máa bẹ́tò lọ ibi tí màá mọ̀ tóbi sọ nìyẹn.
Ẹ ṣeun ma. Hello sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Jáde sọ, ẹ kálẹ́ sọ.
Ẹ kalẹ́ sir, ẹ kú àtàárọ̀ sir.
Pàtàkì sọ, ẹ bá mi kí Aláàjì o.
Aláàjì náà dá yín lóhùn sir.
Alẹ́ yìí kò sáyé àwàdà alẹ́ yìí, ó yẹ kí n sọ pé iṣẹ́ DJ Bass tẹ máa ń gbà yẹn bọ̀ sáyé àwàdà.
Àbí o.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ alẹ́ yìí, ẹ̀wọ̀ àbí sùúrù kọ́ lọ ṣàánú wa títà mi bá sì pé ẹ bá mi kọ̀ tẹ̀.
Yes sir.
Ṣé ẹ rí kọ́ lọ ṣàánú wa yìí o. Nàìjíríà kò sí solution gan ju pé kọ́ pa gbogbo àwọn olùdá, àwọn tó ń ṣe olórí wa, kọ́ pa gbogbo wọn dànù. Tó bá pa gbogbo wọn dànù, a máa rí solution o. Gẹ́gẹ́ bí nǹkan tára jì mú àwọn. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ẹ̀rọ mà?
À ń gbọ́ yín sir.
Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ìjọ Nàìjíríà fẹ́ dà. Ẹ ò ẹ ìwọ́de máa wáyé ní ìní. Kókó Zaria ó lọ, òun àtàwọn ará ẹ̀, ó yọ̀bọ̀n lóṣòdì tó lọ ń ṣe bákan bọ̀, wàhálà sí wọn nìyẹn o, tó lọ ń yọ̀bọ̀n lóṣòdì lánàá, tó ń ṣe gbogbo jágàyà tó ń ṣe bọ̀. Ìjọ la fẹ́ rí solution. Ìyá tó bí mi lọ́mọ lásìkò eré mi tí dáàdì mi ti kú, mo lọ opportunity láti wá sí Libya ni mo bí ìpọ́nlọ́ wá gbé mi lókè sókè jù lọ lọ́ ti tẹ̀lé àwọn olóṣèlú kiri. Rice ló máa fún ẹ̀mí pákó níyà mi ń ta, rice ló máa fún wọn ẹ tó máa ṣe kíní kan nígbà yí ọ̀ṣọ́ bá dé kọ́ṣọ́ kó tó di pé wọ́n ń tẹ̀lé àwọn sùn PDP tí mo tún gbọ́n jù tí mi fi skul lẹ̀ torí dáàdì mi ti kú, mi níbí kan lọ mú èmi ní sùkúl àbí kí n máa kiri pákó kí n tó lọ skul débi pókè lásìkò àyẹn náà fọ náà ó máa da, ó máa da rice ló máa gbélé wọn lọ́wọ́ tàbí àwọn aṣọ àkàrà kan tàbí nǹkan kan àwọn tí kò ṣọba tó wọlé ń gba ẹjọ́ kò sọ́bọ̀ ń dèrè. Ọ̀bọ tó wà ń dèrè gan ti gbọ́n. Kí ló ń fojú àrí gan Nàìjíríà? Because ṣé Nàìjíríà máa da, máa gba desert wá Libya, wọ́n máa gún mi lọ́bẹ̀ẹ́ bí gún anybody ẹni tó bá pa Libya àpagbé ni, because kò sí kọ́ta fẹ́ lọ bọ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan Nàìjíríà? Àwọn ọ̀dọ́ tó wà Nàìjíríà lè fẹ́ rọ̀ pé èmi ò sọ pé nǹkan tó ṣe ò dáa, ó wà ẹ wo Ìbàdàn, nǹkan tó ṣe ń Ìbàdàn náà ṣe gbọ́dọ̀ pa fọ́ọ̀nù wọn Ìbàdàn. Mo sẹ́ni nǹkan gan sàlàjì ní àárọ̀ tó ló ká mi lára ìwọ kí ló tó ń pààyàn l'Àbújá, tó ń pààyàn ní kò báyìí bọ̀? Kí ló ṣẹlẹ̀? Ìjọba ìlọ́sì bẹ̀rẹ̀ ìwọ́de tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀. Tẹ́mi kan bá rí pọ́sí àti travel tàbí nǹkan mi ní wá sí Libya tàbí torí Nàìjíríà ò dáa ni. Tí Nàìjíríà bá dáa ní wá bí solution tó wà bẹ́ẹ̀ ni pé òkè kọ́ pa ogun àwọn tó wà ní tó jẹ́ olórí sẹ́rí wọ́n mú aṣeré Nàìjíríà gan-an bìkọ́ wò pé aluko ó ṣe náà rò pé bóyá àti aluko normal náà aluko ẹ mọ̀ pé kọ́ mú yàn pa Láti abúlé wá sábẹ́òkúta, wá lajú díẹ̀. Láti Abẹ́òkúta wá sẹ́kọ̀ọ́, ó ti ń gbọ́n bọ̀ nìyẹn. Látẹ̀kọ̀ dàbújá, ó ti òun náà ti ń gbọ́n díẹ̀ díẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀sí ló fi ń lọ̀ wá Nàìjíríà, kódà nǹkan táwọn olórí wa ṣe Nàìjíríà ò dáa. Amúkáwí ọmọ Tinubu jáde pé kọ́ má ṣèwọ́de kinní kan gbàgbà ọkàn táwọn èèyàn gan sọ̀rọ̀. Kí ni reason sókè tó ìbàbá tí ò jáde pé tó ṣèwọ́de rí ni? Mo sọ̀rọ̀, ẹ má bínú, mi ì sọ̀rọ̀ bí báyìí rí ní orí ètò. Ṣé bàbá tí ò jáde rí tó ṣèwọ́de rí?
Mo ń gbọ́ yín sà.
Because ṣé tí Nàìjíríà bá dà, ṣé bí fáfàní gbogbo wọn kàn kó owó yẹn, wọ́n ń kó sí àpò ara wọn. Àwọn mẹ̀kúnnù ò rí nǹkan kan látọdún tí mọ̀ èmi ti ń tẹ̀lé wọn bọ̀ láti APC. Tó bá máa dìbò míì sí mọ́ èmi sì máa follow wọn, wọ́n máa fún mi báyìí ẹ̀ rice bóyá kíkan ike méjì. Mo sọ mọ́ èmi fọ́ náà pé mọ́ èmi ẹ jáwọ́ ní gbogbo kínní yìí, irọ́ ni, because wọ́n ti dàgbà fọ́nà ìwọ̀nba. Ṣé nítorí rẹ̀ ṣé kí tí mo send sí wọn pé kíkọ́ fi ra oúnjẹ ni mo send for now ni? Ṣé Nàìjíríà máa dàbí kọ́ máa fowó fẹ́ ẹ desert wà Libya or bóyá anybody kan máa tó ń travel tó máa jápa? Àmọ́ ìyẹn ká bá àwọn ará bíi ìṣó tọrọ mọ́ mi máa ní ara ẹnì máa ṣe kò dẹ̀ ṣe mọ́ èmi nìkan, ó tún kọ́ mọ̀ fáwọn ẹlòmíì náà. Àwọn ará wa là ń ṣe ra wa Nàìjíríà náà kì í parọ́ o. Àwọn ará wa ń ṣe ra wa torí tí o máa ṣe ara à ń ṣe ra wa. Ṣírú process máa wáyé Koko Zaria tó yẹ kó máa àwọn tó máa gbé mọ́ tẹ̀lé tó máa dìjà gáràjì ẹni pé ó ti yó, àti pé àwọn lọ́wọ́ à ń power ọmọ ta ló wà níjọba, ọmọ ta lọ́lọ́ tó ń lò fún ìjọba.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará wọn ni ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ Ìbàdàn tí mo wo nu news, wọn ní kò sí àwọn ọlọ́pàá, àwọn tẹ̀lé wọn, wọn lọ rà ṣe nǹkan tó ń ṣe wọ́rọ́wọ́ ni. Kò ń ṣe wọ́n bóyá nǹkan yẹn pé ó di ariwo kò dá tàbí irọ́, kò sí wàhálà yẹn ń bàdàn mi wàá lè sọ for now tí mo wò lọ́sàn-án. Ẹ wá wo tèkó, because orí wọn ti mọ̀ pé kan ọ̀tá náà lọ́sùn máa lead gbòkè wọ́n wá bá a ti process tó ń ṣe jẹ́ bọ̀ kí lè lóde àwọn ará ń ṣe ra wọn Nàìjíríà, because táwọn ọ̀pẹ ni yóò dá ẹ ká fọwọ́sowọ́pọ̀ gbòkè ẹni yóò dá, ẹ jẹ́ ká lè kó mbẹ́, ká kó mbẹ́ gbòkè.
Bẹ́ẹ̀ni. Ẹ.
Ẹ wo àṣì ọdún tí ní Libya tẹ̀mí wá, èmi ìrùkọ́ sí ní president o lásìgbà tí aláìsìnkú mi fẹ́ dárúkọ ẹ̀ ní mi ìrùkọ́ sí ní ọmọ ìṣe èyí tó ń wọ̀n tàbí nǹkan ni, but kò ẹni yẹn wọ́n wò pé kò dáńgbà yẹn lọ́ ṣe pa ìyẹn lù tèmi wá yìí. But wọ́n sì wọ́n ti mọ fílì ẹ̀, wọ́n ti mọ fílì ẹni tèmi sọ yìí, wọ́n ti mọ fílì ẹ̀ Libya mi wá, wọ́n ti mọ fílì ẹ̀ for now, because táàmù tiẹ̀ everything da, gbogbo nǹkan wà òkè. Ẹjọ́ kí ló ṣe sí Nàìjíríà wa? Àlá ní pé epo wọn wa, àlá ní oúnjẹ wọn wa, àlá ní iná wọn wa. Ṣé tí bàbá bá ṣe wò pé òkè káwọn fọwọ́sowọ́pọ̀ pé Nàìjíríà òkè, ẹ̀yin àgbẹ̀ ẹgbà yé báyìí, ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin kinní kan, Nàìjíríà máa dà kọ́dẹ̀ àdẹ́kun Boko Haram kọ́dẹ̀. Èmi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ pọ̀ tó yìí Nàìjíríà o. Èní ni mo ṣẹ̀ mọ̀ mi, èní ni mo ṣẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ pọ̀ bọ̀.
Àbí o.
Kí ló dé? Ibo ló kó wọn sí látijọ́ yìí? Àwọn tó ń jí èmi ọgbẹ́ tí mo ṣe, ìlú tí mo wà yìí, ìlú kékeré ni, bọ̀ mi ẹ̀rù ń bà mí láti lọlé.
Ẹ ṣeun sà.
Mo dẹ̀ níyàwó, mo náà mo níyà. Bí bàbá mi bá tẹ̀ ti kú, mo ní family. Ẹ̀rù ń bà, ìlú kékeré ni mo wà, ẹ̀rù ń bà mí. Wọ́n bá ṣe ń jìdó ẹ̀ ní kọ́ máa kálù ẹ̀ mọ́lé. Àmọ́ yẹn investment tó ẹ pé òkè everybody máa fẹ́ ṣe sí Nàìjíríà onílé ṣe ẹ tó fẹ́ dá farm lẹ́nu, ẹ tó fẹ́ ṣe kíní kan, because nígbà tó bá kọ́ àwọn Fúlàní débẹ̀, tó bá jẹ anything tó jẹ ẹ, àwọn màálù débẹ̀ tó bá jẹ ẹ sà kálá lọ pè ṣe bí ìjọba yìí náà ni.
Ẹ ṣeun sà, ọmọ jagun.
Ẹ o màmá ẹ bá mi sọ̀rọ̀ jó dà mí fẹ́ sọ̀rọ̀ pé ah mo ti lò kọjá wákàtí.
Ẹ ṣe àdúpẹ́ sà. Ẹ sà. Ẹ ṣe sà.
Ẹ bá mi kí tẹ̀síwájú Aláàjì ọlọ́.
Ẹ sà, ẹ dà sà. Hello.
Hello?
Hello ma.
Hello, ma. Ẹ káàsán, ma.
Yes ma.
Good afternoon, ma.
Ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò sà ma.
Yes. Yes. So, mo ti fẹ́ pè látàárọ̀, but I just decided not to because I was really upset of what's going on.
Yes ma.
So, one, because when I mean, really àwọn kìíní yẹn lórí social media, especially on Instagram, I was following all that, different states with the situation what's going on.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
One thing I want to, I mean, something I want to say is that, you see, the government have failed the whole nation. They failed all of us. Even though some of us don't live in Nigeria, but they failed the whole citizen of Nigeria. Even with the dead ones too, they failed everybody. So if the government is fighting the citizen and they're killing all the citizens, what about if another country wants to fight us, want to fight Nigeria?
Bẹ́ẹ̀ni.
Will they support the other country when they are the people that's killing their own people?
Kò tiẹ̀ wá yé wa báyìí.
That's one. Two, what do you expect the citizens to do? And everybody is hungry.
The same way it's going on in every other country is going on in Nigeria too. But the only difference is that when we work, we get paid. But in Nigeria, when they work, they don't get paid.
Bẹ́ẹ̀ni.
Does that make sense?
Bẹ́ẹ̀ni.
What kind of salary are they giving somebody? The money that we make in a day is what they're giving them in a month. How are they expecting them to survive?
Kò sí báwo náà ṣe fẹ́ ṣe.
These people's crazy. They are insane. If they know that they don't know how to run a country, they cannot run a nation properly, why don't they give back the country that colonized Nigeria so let them continue to rule us?
Àbí?
What's the sense of independence? And we cannot utilize our independence properly. What's the sense of us having independence and we're not using it to help our citizens of the country? What's the sense of us having independence and we're not helping all the people that need help, including our old people? What kind, I mean, what, and they're talking about there's no money.
Bẹ́ẹ̀ni.
Why are they lying? Why are they lying that there's no money? But there's money for them to be doing a lot of stuff.
Kò tiẹ̀ yé wa.
When you want to go to different countries, different places, spending money anyway, anyhow. We see it on social media now. The way they be splurging money anyhow. But yet the citizens of that country, the nation is hungry, and you expect them not to vandalize properties. You expect them not to steal. You expect them not to rob. No, I think honestly, I don't. I mean, I'm not against this robbing, vandalizing, but that's what it's gonna come up to. They're gonna end up destroying everything, and it's gonna be like now it's gonna be governments versus the citizens. So nobody's gonna rest until we get what I want, until we get what we want. Because also that we in this country, we in this or this other country.
Bẹ́ẹ̀ni.
A lot of us don't want to be in some of this country. Even whoever was born in the United States, London, any other country that everybody was born at. A lot of us don't want to be there because we know the sweetness of Nigeria. Every time they say that, oh, let's go to Nigeria for vacation, I said Nigeria is not a vacation. Nigeria is a suffering place to go to go hang out. Why would I want to go to Nigeria when I could go to every other country? I could go to the Caribbean country. I could go to Europe country to go for vacations. That's the reason why I decided to go. We decided to go to UK for vacation this year. Last year we went. We was touring. We want to tour Europe country for vacation rather than go to Nigeria so we can be suffering for what? So that's the thing. They need to give back the nation to Britain. I mean British. British is when they colonize us. Since they don't know how to work the country properly, they cannot control the country, and they don't know how to take care of their citizens. We should. I mean, that country should be given back to British. That colonizers, they should take it back.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
And British should. I don't care if British rule us. They should take it back.
Àbí?
That's what I just need to chip in for now.
Ẹ ṣé jàre, ẹ ṣé adúpẹ́. Ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà, ẹ káàbọ̀.
Yes, yes, ma'am. Thank you. Yes, ma'am.
Yes ma, ẹ káàbọ̀. Hello ma.
O Alhaji Àdúfẹ́, mú kí yín o, ẹ kú iṣẹ́ o.
Yes ma, ẹ kalẹ́ ma.
Ẹ kú àtàárọ̀ o. Ẹ kú ètò ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Yes ma. Yes ma.
Ọlọ́run á jẹ́ kó dáa bá a ṣe ń fẹ́ o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ á fi sẹ́yìn wá o.
Àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àmín.
So ètò tí Alhaji sọ ní àṣálẹ́ yìí nípa pé kí la fi rò pé ìlú yẹn lè dáa. À ń fẹ́ kó dáa, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dáa.
Àmín Ọlọ́run.
Torí àwa tá a wà nídàálẹ̀, àánú la rí gbà, àdájọ́ àwọn tó wà nílé lọ. Nítọgbọ́n ní ti gbogbo nǹkan, àdájọ́ wọn lọ, àánú la rí gbà.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe yín orí ọ̀fẹ́ tá a kàn rí gbà ń bí ni pé ìjọba tó dúró tó dángájíá ó wà níbi tá a wà yìí. Ìlú ẹ̀ náà dẹ̀ là ń gbà fún Nàìjíríà, ìlú àbínibí wa.
Bẹ́ẹ̀ni.
Lára àwọn ètò tèmi dẹ̀ rò wípé ó lè jẹ́ kí ó lè mú solution wá fún ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ká tó sọ àwọn ohun tó lè jẹ́ kí Nàìjíríà dáa, ni pé number one, kí bàbá wa Bọ́lá Tinubu kán jáde, kán jáde, kán pa ẹ̀tù sínú ọkàn ọmọ aráàlú. Gọ́vnà Sanwó-Olú, wọ́n jáde lánàá, wọ́n sọ̀rọ̀ pé àwọn ò ní káwọn èèyàn má protest but kán má bà nǹkan jẹ́, which everybody náà ti ń sọ, tàdé ń lo platform wa láti máa sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
But solution tèmi lérò pé ó lè jẹ́ kí nǹkan work ni wípé kí ni ó fa nǹkan ọ̀wọ́n gógó? Wọ́n ní ẹni tébi ń pa á bínú, á ṣèwà á wùwà tí ò ní yẹ kán wù.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bí ń pa á ṣàárẹ̀, Ọlọ́run máa ń fàìsàn wò wá.
Bẹ́ẹ̀ni.
Ẹni táàárẹ̀ ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ tí ò tún wá róúnjẹ jẹ, tí ò rí ná, wọ́n máa tọ́jú ẹ̀ tó ń ṣe, ó nílò kan lóná.
Àmín Ọlọ́run.
Àbẹ́ tó máa lo oxygen, wọ́n máa plug ẹ̀ mọ́bì kan. So ẹ̀ ń pa àwọn èèyàn sáyé nìyẹn gradually. So ohun tí mo lérò ni wípé kí bàbá wa jáde, kó dẹ̀ pàṣẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan wípé nǹkan báyìí ni pé ọ̀rọ̀ bí owó epo yẹn kẹ́tì ẹ̀ fi kọ́kọ́ tu aráàlú lára, kára everybody calm down. Tí ẹ bá ṣe nǹkan sí ọ̀rọ̀ subsidy tẹ yọ yìí, tó jẹ́ pé gbogbo ọlọ́jà nǹkan rí fáàsì nìyẹn, á mú nǹkan kó wálẹ̀ díẹ̀. Ṣó ti yé yín?
Àgbọ́yé mà.
Bàbá wa Tinubu ní agbára yẹn, veto power náà ń pè é, ó wà nínú òfin because emergency situation la wà yìí. Tó bá dìde, tó bá pa àṣẹ pé àwọn pa àṣẹ, because ńgbà táwọn ilé ìgbìmọ̀ aṣòfin, judiciary arm, legislative arm, àwọn legislature wa tó ń pass bill tó jẹ́ pé tó máa favour wọn nìkan náà ń ṣe, tó ò bá ṣe, wọ́n ní àṣẹ as the arm of the executive láti sọ pé nǹkan báyìí, nípasẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ò fẹ́ pọ̀ ọ̀dọ́, àwọn ò fẹ́ tọmọdé, àwọn ò fẹ́ tàgbà. Bí ara ṣe ń ní aráàlú ń pa wọ́n lẹ́kún, bàbá làwọn náà, aṣáájú ni wọ́n. You should take that leadership position. Kọ́ pa àṣẹ. Wọ́n ní kíní kan ni ọba ń forí bíbẹ́ ṣe.
Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe.
Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀ ẹ̀ ṣe. Tó bá pa àṣẹ yẹn wípé nǹkan kìíní, ọ̀rọ̀ owó epo ìṣẹ́, mo fẹ́ reverse ẹ̀, ká tiẹ̀ wo nǹkan tó máa ṣe, ṣé ìyípadà máa wà? Because gbogbo owó epo tẹ sọ pé ẹyọ tẹ́lẹ̀, gbogbo èrè tẹ rí lórí ẹ̀, kí lẹ fi ṣe? Ẹ fi tu aráàlú lára. Kò sí impact kankan tó make. So tẹ bá kọ́kọ́ gbé yẹn wálẹ̀, gbogbo àwọn tó ń tajà, tó ń ká ọjà wá látoko, láti ìgbèríko, láti ilẹ̀ Haúsá káàkiri, tó ń sọ pé ọ̀rọ̀ epo ni, ọ̀rọ̀ gáàsì ni táwọn ń rà sí mọ́tò láti fi gbẹ́rù àwọn débi tó wá, ìyẹn á kọ́kọ́ dẹ nǹkan kó mú nǹkan wálẹ̀. Ẹni tó ń lọ síbi iṣẹ́ tí ò rówó wọ mọ́tò débi iṣẹ́, àwọn onímọ́tò wọn á gbówó mọ́tò wálẹ̀, wọ́n á lè dé tó ti máa lọ ṣiṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ á rówó mú wálé. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé orí olórí ẹlẹ́sẹ̀ náà dì mú. Family kan bọ́ bíi 20 family nínú Nàìjíríà, ká tó sọ pé àwọn àtàwọn diaspora. Nígbà tí yẹn bá wà ń bẹ̀, àwọn míì náà tó fẹ́ ṣiṣẹ́, àwọn tó ń kọ́ṣẹ́ ọwọ́, àwọn hairdresser, iná ló ń lò. Àwọn tó ń lọ ẹ̀rọ ata, iná ló ń lò. Tí àwọn tó ń jẹ́ pé iná àbí epo náà ń lò yìí, á kọ́kọ́ jẹ́ kí nǹkan dẹrùn ná, ara tu aráàlú. Owó ọjà wá sílẹ̀. Àwọn tó ń tajà nínú ọjà tó ti ń jẹ náà ti ń mu, nígbà tó ń bá ta gbogbo èrè ọjà tó fi ń tajà, kí lẹ ṣe fẹ́ kọ́ padà lọ sọ́jà lọ́la láti lọ tajà? Ìmọ̀nà fẹ́ rówó. Ṣó ti ń yé wa?
Àgbọ́yé mà.
Nǹkan tẹ̀mí lérò wípé bàbá wa lè dìde kọ́kọ́kọ́ ṣe nìyẹn. Tó bá wá ṣe yẹn tán, kán jókòó pé èrè oko, àwọn nǹkan tá à ń jẹ, kí báwo ló ṣe lè máa pọ̀ sí, báwo la ṣe lè ní surplus. Kán dìde fún security. Ibi tí security kì í ṣe manpower security nìkan là ń sọ, security in every forms of life. Ó bẹ̀rẹ̀ látòrí iná. Tí a bá lè ṣe iná pé òkè ká ní 24 power supply, kí ni alternative tá a lè ṣe tá a lè fi rí ná? Òun náà la tún fi padà síbi ọ̀rọ̀ epo, because tí ò bá sínú, àwọn èèyàn á fẹ́ lo generator.
Wọ́n fẹ́ lo generator.
Tó wà àti lọ repo, tí generator bá lọlẹ̀, àwọn èèyàn á lè rí Àwọn tó ń ṣe àdáni á ràn wọ́n lọ́wọ́ láti lè ṣiṣẹ́ tó ń ṣe.
Àwọn èèyàn lè rà á.
Àwọn tó ní solar, àwọn student tó wà ní institution tó ń ṣe, tó ń lọ fún science program, tó ń ṣe gbogbo ẹ lọ kó wọn gbogbo research táwọn ọmọ yìí ṣe, put them into place. Kì í ṣe jọ́ kan ló máa wúlò, but ẹ máa lò wọ́n níbí báyìí. Ẹ wò, táwọn ọmọ bá lọ sí school, tó bá dé stage kan, àwọn tó máa lọ ṣiṣẹ́ ní presidential office wà ní DC, àwọn tó máa lọ ṣiṣẹ́ ní State House wà nílé ìgbìmọ̀ aṣòfin, tó máa fi wọ́n síbẹ̀. Kò dẹ́ ń ṣe pé mo mọ ẹnìkan àbí nítorí pé mo jọ́mọ house kan, mo jọ́mọ senate àbí mo jọ́mọ representative kan. Kò sí yẹn bẹ̀. Gbogbo process yẹn ó wà lórí online. Ìwọ tó bá ti dára ẹ lójú, lọ apply, wọ́n á mú ẹ. Tí wọ́n bá kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn pé àní níbi tó ń jẹ, níbi tọ̀rọ̀ owó mọ́tò, epo tó bá wálẹ̀, ara tu aráàlú.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Tẹ bá ṣe yẹn tán, tí ara aráàlú bá balẹ̀, àwọn èèyàn ní máa sáré kiri. Wọn ò ní sọ pé àwọn fẹ́ bà nǹkan jẹ́. Ẹ wá lè rí bí pé wọ́n jókòó pé òkè, kí lẹ feel pé nǹkan tó kù yìí, báwo la ṣe lè ṣe é? Èmi lọ̀rọ̀ náà ni, àwọn infrastructure ni, à á lè mójútó. Ẹni tẹ́bi ń pa kò gbọ́ nǹkan míì, ó fẹ́ jẹun ni.
Mi o.
Ẹni tó wà lọ́sítù tó máa ní kó fún lóògùn, Oògùn láti ṣiṣẹ́ pọ̀ mú oúnjẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ láti wà nù ẹ̀, wọ́n ní ebi kì í wọnú kọ́rọ̀ míì wọ̀.
Kọ́rọ̀ Mi wọ̀, bẹ́ẹ̀ ni.
So ọ̀rọ̀ oúnjẹ yìí àti ọ̀rọ̀ oní olépodé, ó ṣe pàtàkì. Bàbá wa dẹ̀ ní àṣẹ, kó pa àṣẹ yẹn, kó fi múlẹ̀. Gbogbo palliative tó ń kó kiri yẹn kò lè káràlú. Ẹ má jẹ́ ká fù lára wa.
Yes ma. Yes ma.
Because ìjọ tó ti ń pin àwọn tí ò yẹ kó dọ́dọ̀ ẹ̀ ló ń dọ́dọ̀ ẹ̀.
Yes ma.
Tó bá ṣe yẹn, èmi rò pé ìgbésẹ̀ kìíní nìyẹn. Ọlọ́run á fún wa ṣe. Ẹ máa tètè lọ.
Àmì Ọlọ́run ma. Ẹ ṣeun ma. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ohun tí à ń gbéyẹ̀wò náà ni nípa protest tó ń lọ lọ́wọ́, pé kí ni solution, kí ni àtúnṣe, ṣé ó ní àtúnṣe tá a lè ṣe sí tí gbogbo nǹkan lè fi jọra wọn, àbí kò ní àtúnṣe? Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Àǹtí Àdùfẹ́, kálẹ̀ o.
Ẹ kálẹ́ sà, ẹ kú àtàárọ̀ sà.
Àtẹ̀kọ́ ètò.
Yes sà.
Ah, network o, network, network. Hello.
Àmọ́ ń bá yín kẹ́tẹ́kẹ́tẹ́ sà.
Hello, hello ma.
Hello sà, mò ń gbọ́ yín kẹ́tẹ́kẹ́tẹ́ sà. Yes sà.
Akí ẹ kú ètò.
Yes sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmì Ọlọ́run sà.
Àwọn ìyá wa ti sọ̀rọ̀ dáadáa, àwọn bàbá wa ti sọ̀rọ̀ dáadáa.
Yes.
The only problem náà ni kí bàbá wa Tinubu kọ́kọ́ jáde síta, kọ́ wá bá àwọn aráàlú sọ̀rọ̀, kọ́ dẹ̀ mọ èrò ọkàn àwọn èèyàn, kọ́ gbà á, kọ́ dẹ̀ table everything níbi tí ó ti kù díẹ̀ káàtó, kọ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, kọ́ jáde, because if not, I don't see this thing stopping for now. As at this evening now, àwọn three states wọ́n ti declare curfew, which is Kano, Yobe àti Borno, because they have destroyed a lot of properties, both the government and the public. So come on, continue by it will not stop unless each governors in each state, ọ̀yàn màmá àwọn màmá náà ti sọ, wọ́n jáde kọ́ wá bá àwọn aráàlú sọ̀rọ̀, kí president gangan as a whole, ó yẹ kó ti hold the press conference. I don't know what is holding him.
Àbí.
As the first citizen of Nigeria, you have to come out and talk to your people.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀yin ọmọ mi ò, mo ti gbọ́, mo ti gbọ́ o. Okay, you can do your business. Maybe nígbà tí ti Jonathan is the one that led the protest now. So kí ló wá ń bà wọ́n lẹ́rù sí tọ́n èèyàn pọ́n fẹ́ ṣe protest, wọ́n ti kó àwọn ọ̀tá sí jáde. Can you imagine? Kókó Zaria wọn kó ń gbébọn lóṣòdì, ìlú tó nọ́ba tó níjòyè, tó bá yẹ kó ọ̀rọ̀ lọ́wọ́ wọn jẹ́ ṣé, I don't know, ṣé kò kọ́ wọn arrest ẹ̀ ìbọn ti rí bọn.
Abẹ́ẹ̀ rí.
They have destroyed a lot of properties. So a president have to come out and address the public.
Bẹ́ẹ̀ ni.
If not, this thing will not stop. Because ara ń kan àwọn èèyàn, wọ́n lè ti sọ èèyàn sá gbé ògiri. Kí wọ́n bá ti sọ èèyàn lógiri tó bá ti yí padà báyìí, ìgbà kí n pa ẹ́ àbí kò pa mí nìkẹ́ mo ṣe sọ ní in the first program. So our president have to come out and say something. Then salary àwọn all these senator, House of Rep, they have to cut it down. Báyìí nǹkan ṣe máa gba ₦29 million in a month? Èèyàn kan tó ń ṣiṣẹ́ ní ministry tó kò rówó yẹn tí tó fi parí lifetime ẹ̀, 30 35 years tó spend ní ministry. So èèyàn kan máa gba, that money is too much. Owó yẹn náà lọ ń kó lọ fi lọ ń tún lọ nílùú ṣe. Wọ́n lè pọ́n tó bá pè wá pé wọ́n kówó yẹn sí, ok, wọ́n fi ń ṣe nǹkan gidi sí ìlú lọ́wọ́ yẹn pé àwọn èèyàn ní suffer now because àwọn pé ọwọ́ tó bá dilẹ̀ ní èṣù máa ń yálò.
Dilẹ̀ ní ló sọ.
If I'm working, yeah, if I'm working fine, tí máa ti ń ṣe tó wẹ́ pé ó tẹ̀tẹ̀ mi lọ́rùn, mo fi ń bọ̀ family mi, wọ́n ní kí wọ́n á protest gan, mo ní protest because everybody ń ṣiṣẹ́ yẹn. Tí ò bá ṣiṣẹ́ ni èṣù máa ń yálò now. So you have to come out and address the public. That's the only solution. If not, this thing will not stop for now.
Ṣeun, sir.
I continue.
Ẹ ṣeun sir.
Ọlọ́run títẹ̀ síwájú, Alájí o.
Yes sir, àwọn náà gbọ́. Ẹ ṣeun sir. Yes sir.
Ẹ pé tó sá dé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, Alájì tó bá ń gbọ́ mi.
Wọ́n ń gbọ́ yín, sir.
Ah, ó ti pẹ́ ta ti gbọ́ engineer Akínọlá, ṣé kò sí? Because there was a time I think you ọ̀rẹ́ yìí ò ṣe yẹ tẹ́bí correct wọn, and since then he has not been calling, so mo ní máa béèrè.
Ọ̀dà bóyá bóyá busy ni, ó lè jọ busy ni.
Ẹ jọ̀ọ́
Bẹ́ẹ̀ ni sir, ẹ ṣeun sir. Ẹ ṣeun sir. Yes sir, ọ̀dà sir. Yes sir.
Gbogbo ẹyẹ tó sẹ́yìn yóò máa láfiwé.
Ohun tá à ń gbéyẹ̀wò náà ni nípa protest tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ṣẹ̀bẹ̀rẹ̀ lẹ́nu yìí, tó dẹ̀ ń da gbogbo ohun rú débi wípé ó ń mú ẹ̀mí lọ, ó ń fa ìtẹ̀jẹ̀ sílẹ̀. Ọlọ́pàá ń pa aráàlú, bẹ́ẹ̀ lálá aráàlú náà, àwọn náà sì ń pa ọlọ́pàá.
Fúndìí èyí la ṣe wá ń béèrè pé kí ni ohun tá a lè ṣe? Ǹjẹ́ ṣó látúnṣe bí àbí ò látúnṣe? Ṣó lóhun tí àmọ̀ràn tí ẹ lè fún àwọn ìjọba wa kí ẹ gbà wọ́n débi pé wọ́n á lè ṣe gbogbo ohun tó ń jà rànyìnrànyìn á lè wálẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ọlọ́run tí àdùkọ́, ẹ káalẹ́ o.
Yes ma, ẹ kálẹ́ mà.
Aláàjì wọn ayégbẹ̀ǹgbẹ̀ gbogbo wọn, ẹ káalẹ́ ń bẹ̀ o.
Yes ma, ẹ kálẹ́ mà.
Bíkọ́lá àti Ọbáfẹ́mi ló ń sọ̀rọ̀ láti Rí. Ẹ wo gbogbo nǹkan táwọn èèyàn gbọ́ ni ó ń sọ ni mò ń gbọ́.
Yes ma. Ẹ káàbọ̀.
Ṣẹ́rí ó láti tu àwọn ọ̀dọ́ nínú ni, wọ́n bá tù wọ́n nínú, kíní yìí kò ní stop. Ṣẹ́rí àwọn other governors, àwọn governors ni wọ́n ń jáde, wọ́n yìí bully àwọn ọmọ yìí. Mo gbọ́ àwọn ọkùnrin tó ń sọ pé yẹn èèyàn kan kò gbọ́dọ̀ jáde, tó bá jáde, nǹkan tó bá rí ojú wọn rí. Àwọn ọmọ tó ń kí àmọ́ wọn ò kí àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. So wọ́n láti jáde kó tù wọ́n nínú. Gbogbo ìka àwọn èèyàn ti sọ pé wọ́n try kan mú epo jáde, kan ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe nìyẹn. Tó tiẹ̀ kọ́kọ́ jáde kó tù àwọn ọmọ, àwọn ọ̀dọ́ nínú. Etí Koko Zaria tún gbébọn kiri.
Ah, hello.
Hello.
Ah, mọ́mi wa, ẹ má bínú o, ìpè yẹn já ìpè yín ni o. Mrs Ọbáfẹ́mi, tẹ bá ráyè kẹ́ pè wá padà, ìpè yẹn ló já kọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ìpè lágbára. Mrs Ọbáfẹ́mi, ẹ dákun màmí, ẹ má bínú o. Èmi náà ti fẹ́ sọ, kódà mò ń kọ́ ogun bíbá ẹni.
Ẹ ra sà.
Àǹtí Àdùfẹ́.
Yes sà.
Àpò ọ̀rọ̀ ìlú o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á bá wa tún lù wá ṣe.
Àmín Ọlọ́run.
Àwọn mothers ti sọ̀rọ̀, ó ti yé.
Bẹ́ẹ̀ ni sà.
The best thing ni pé kí ti ọkọ jáde ná, kó address àwọn èèyàn, kó sọ next move ẹ̀, nǹkan tó fẹ́ tó máa ṣe, tó dẹ̀ máa take effect immediately. Ó jẹ́ káwọn èèyàn mọ̀. Ó ti yé, àlè máa jẹ́ nǹkan ò lè máa rí báyìí lọ láti 99 títí di sìn yìí. Kò ń ṣe 99 o, láti gbà tán ti gba independence ẹni. Nǹkan ní láti change.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ní láti, àwọn ayé ń complain tí ò tí wọ́ọ̀sì tó báyìí, wọ́n ń complain up till now, a sì tún complain. Ìjọ wo la fẹ́ stop láti máa complain? Kí Tinubu jáde kó address àwọn èèyàn, kó sọ nǹkan tó ní, nǹkan plan ẹ̀kọ́, nǹkan tó fẹ́ ṣe fún yàn. Nígbà tó ń campaign, oríṣi nǹkan tó sọ kò sí ìmú kankan ṣe lójú tèmi. Ẹ̀tọ́ ìjọba tó bá fẹ́ tún Nàìjíríà ṣe, ó máa dúró lórí electricity. Ó kó máa dúró lórí electricity.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dúró lórí electricity, tó electricity bá stable, yes, gbogbo àwọn foreign investor wọ́n á wá, infrastructure tó máa wà, gbogbo owó tó ń embezzle ní kí lorúkọ ẹ̀, tó ń embezzle, tó ń fi wá ṣe nǹkan sí Dubai. Àtíkù ó ní buildings ní Sharjah, ẹ̀kọ̀ọ̀kan máa ń lọ bẹ̀, ó ní buildings níbí báyìí. Kò ń ṣe ẹyọkan ló ní. Black aláwọ̀ dúdú kan wọ ògbé bẹ̀, èèyàn dúdú kankan ò gbé bẹ̀.
Ó ga o.
Èèyàn dúdú kankan ò gbé bẹ́ẹ̀. Àwọn Filipinos, Lebanese pẹ̀lú àwọn Syrians lè máa rí bẹ́ẹ̀. Black kò gbé bẹ́ẹ̀, talkless of Nigeria. Wọ́n dẹ̀ fi gbogbo wọ́n á fi gbogbo owó tó yẹ kí wọ́n máa fi ṣe dá iléeṣẹ́ ńláńlá lẹ́sìn Nàìjíríà, wọ́n kó wá bíbá tí ò jẹ́ kó máa rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣe rí, best ni pé mo mọ̀ pé tí Nàìjíríà bá máa dáa, àwọn tó ń pera wọn lówó lólówó yẹn, àwọn kan ò ní lówó mọ́, owó wọn ò ní wá, kò ní wá bó ṣe ń wá mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn àríjẹ tó di mọ̀dàrú ló pọ̀ jù ní Nàìjíríà yẹn. Tẹ bá jẹ́ gbogbo àwọn tó ń pè lówó Nàìjíríà yẹn, owó Nàìjíríà gbogbo wọn pín mọ́wọ́. Mò ń sọ fact fún yín ni. Tí orí Dangote, owó Nàìjíríà ní gbogbo wọn pín mọ́wọ́. Dangote nìkan kọ́ ló lówó yẹn o. Àwọn tó ní ṣíẹ̀ lọ́nà ẹ̀ wà tó ń jẹ́ àwọn alágbára alágbára Nàìjíríà yẹn. Ọ̀tọ̀ ni àwọn tó ń lùtò owó tó ń kó lọ sí Switzerland, ọ̀tọ̀ làwọn tó ń lùtò owó tó ń kó wá Dubai, ọ̀tọ̀ làwọn tó ti US, ọ̀tọ̀ ní ti England.
Ó ga o.
Ìjọ wa lọ́rọ̀ afẹ́ tó gbọ́ ebi dẹ̀ ń pa àwọn tẹ́ ń ṣèjọba lé lórí. Àwọn èèyàn ò lójú àánú ni o. Àwọn ẹ̀kọ́ lọ́ọ̀ Ọlọ́run nìkan lè bá a kó sí wọn nú. Àǹtí Mọ̀dínà wọ́n ti sọ̀rọ̀. Èmi náà lẹ́ẹ̀tì máa ń sọ pé tí àwọn eléyìí tó ń pé bí wọ́n ṣe máa ṣe náà ti ń ṣe yẹn, kí àwọn British tó colonize wa, kó wọ́n wá gbàjọba padà lọ́wọ́ wọn. Tí pé under British la ṣe wà ń Nàìjíríà ò ní bó ṣe rí yẹn. Wọ́n á bá wa tún lu wa ṣe àtẹ gbogbo kan, wọ́n á kó wa o, ṣùgbọ́n mẹ̀kúnnù ò lè sọ́fà bí sọ kò lè dé stage yìí. Nǹkan mèremère mèremère gidigidi.
Wà Nàìjíríà. Mo ṣàgbọ́jú, mo mọ Kingsway, mo mọ àwọn àdídè, gbogbo àwọn foreign kìíní yẹn, gbogbo oríṣiríṣi nǹkan tá a fi máa ń ṣe nígbà tá a ṣì wá kékeré. Kò sí mọ́. Àwọn foreign investors ti sá lọ tán. Kò sí ná. Tí stable electricity látijọ́ tí mo ti dé Dubai, even in UK, ní Dubai, iná ò ṣẹ́jú rí. Iná kò ṣẹ́jú rí. Nàìjíríà, Ghana tó pé àwa la fún wọn ná, àwa la supply wọn ná, iná ló stable lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Nàìjíríà nìyẹn. Iná wọn ò rí náà lọ, àgbègbè àwọn foreign investors sá lọ tán, wọ́n dá gbogbo àwọn òṣìṣẹ́ lẹ̀ ní, àwọn èèyàn ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Kí Ọlọ́run kó bá kú sí àwọn olórí inú ni o.
Àmín.
Kọ́lọ́ má ti wọ́n lórí ibú.
Àmín.
Kọ́lọ́ má ti wọ́n lórí, kọ́lọ́ bá kó sí wọn nú ni. Àdúrà náà lásán gbà kí president of the nation, of the federation, kó mọ bó ṣe máa jáde síta láti wá address àwọn èèyàn.
Yes sir.
Kó dẹ̀ mọ tó máa sọ ní tó bá lè gbọ́, kó mú iṣẹ́ ni. Kó mú iṣẹ́ ni. Gbogbo àwọn senators yẹn, wọ́n reduce salary wọn, owó yẹn ti pọ̀ jù. Owó yẹn ti pọ̀ jù. Ebi ń pa àwọn kan, ẹ̀yin kan jẹ oúnjẹ èèyàn bí 1 million jẹ.
Àwọn kan
Àwọn kan gbẹ́sẹ̀ lówó mọ́lẹ̀. Ń kálukú wá ní chance ẹ̀ pé tẹ́mi náà bá ti rí opportunity débí báyìí, èmi náà máa kówó ni. Ìgbà tí Saheed Òṣùpá, ẹ̀gbọ́n yẹn, tó bá ń sọ̀rọ̀ nínú orin wọn, ọ̀rọ̀ wọn yí wọn o. Nígbà tó ń campaign ẹ̀lẹ́tọ̀ tó ń ṣe lọ yìí, Saheed Òṣùpá ní, "Ẹ fún èmi lówó ni o, ẹ fún èmi lówó, torí ẹni tó ń lọ ṣe, tó ń lọ dípò kan mú nǹkan fẹ́ lọ kówó jẹ ni." Ṣé bẹ́ẹ̀ náà wá kọ́ lórí? Torí aláyé ẹ ti rí wọn tó náà. Kí Ọlọ́run kókó sí wọn nú ni, kí wọ́n bá wa tún ìlú wa ṣe. Tó bá jẹ́ àwọn àmúpa wọn ò ní ṣe pásítọ̀ rẹ ti pẹ́. Ẹ jẹ́ kí àwọn British kó máa bọ̀, kí British máa bọ̀, kí wọ́n á gbàjọba lọ́wọ́ wọn padà, kí wọ́n lé àwọn yẹn sọnù.
Ẹ ṣeun sir.
Àwọn òpá tó ń independence gbà ní èmi ò dẹ̀ rí mi àrí changes láti ìgbà tí wọ́n ti ṣe. Àwọn dájú wa complain, àwọn náà tún complain, àwọn ọmọ wa náà tó ń ti ń gbọ́jú náà, àwọn náà tún complain ìta.
Yes sir.
Ọlọ́run wá jẹ́ kọ́nà kó ṣàánú wa, kí wọ́n bá tó Ẹ jẹ́ kí n fẹ́ lómi tán.
Àmín. Ẹ ṣeun, Balógun. Ẹ ṣeun sir. Yes sir.
Ẹ lómi ní àtàrí bọ̀bọ̀.
À ń gbọ́ sir.
Tí ó láfijọ́, tí ó láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ lọ, tá à ń gbé yẹ̀wò lórí protest tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ogun tó fi ń para wọn, tó ń para wọn yìí, pé ṣó ní ohun tá a lè ṣe sí, tá a lè ṣe, àmọ̀ràn wo lẹ lè fún ìjọba débi pé ohun gbogbo ìyá lè wá sílẹ̀, àtúnṣe á lè wà? Ẹ káàbọ̀, mọ́mi wa.
Gbogbo àwọn tó ṣe rápálá wọlé tí kò sí sọ Adébọ́lá.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Nǹkan tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bí gbogbo a lot of people ti sọ kókó ọbẹ̀ bí kán jáde kán sọ̀rọ̀.
Yes, ma.
Tó bá jáde, tó bá sọ̀rọ̀, kán mú iṣẹ́ nǹkan tó bá láwọn fẹ́ ṣe. Because tó bá ṣe kìíní sí àwọn bọ̀sì wọ́n fẹ́ rọ́pò o, tí gbogbo ọmọ ṣẹlẹ̀ ní Nàìjíríà gidi. Àmọ́ àwọn people yìí, gbogbo wọn, wọ́n mọ bó ṣe ń sá lọ because kò sọ́mọ́ wọn kankan ní Nàìjíríà bẹ́ẹ̀. Àwọn mẹ̀kúnnù lọ́la máa then again, gbogbo àwọn àgbàlagbà tó wà ní ẹ̀fọ́ wọn ta gbogbo wọn ọdún sọ́ọ́ ní máa ń gbogbo wọn lọ, àwọn èèyàn wọlé, èèyàn tuntun wọlé, gbogbo wọn kàn recycle lára wọn, wọn kàn recycle lára wọn, wọ́n pa àwọn ọmọ wọn síbẹ̀, mẹ̀kúnnù kan wọlé, kò síṣẹ́, kò sí nǹkan kan. Kò síṣẹ́, kò sí nǹkan kan. Wọ́n láti jáde kán sọ nǹkan tó máa ṣe, kán lè mú kinní yẹn ṣe. Àwọn governors ní ìṣọ̀nà wọ́n yìí jáde, wọ́n yìí lérí ẹni tó bá jáde ní ọ̀dọ̀ àwọn bí nǹkan tí nǹkan tó bí ẹ bá rí, ṣé nǹkan tó kà bá àwọn yẹn ni wọ́n mọ bí wọ́n ti sọ̀rọ̀. Àìmọye àwọn tó ní kọ́ má jáde lẹ́yìn, ṣé wọ́n jáde?
Wọ́n jáde.
Ṣé wọ́n jáde? Ooo, tọ́wọ́ mọ nǹkan táwọn wọ́n ti mí ní wọn. Wọ́n ti bàbá kan tiẹ̀ jáde tó ń gbé káàkiri ní WhatsApp. Ìyẹn ní àwọn máa jáde for peaceful àwọn fẹ́ ṣe. Ẹni tí ò bá fẹ́ ṣe peaceful protest, àwọn máa hàn dẹ̀ lọ́lọ́pàá lọ́wọ́ ni. But kí táwọn máa jáde yẹn, ìrọ̀lọ́pàá ó lè jáde, ó lè jáde. Àwọn people yìí náà lọ́tún máa kó àwọn jàǹdùkú sáàárín wọn, kó máa lọ jà, kó máa lọ bá gbogbo nǹkan jẹ́. Kí ni Koko Zaria ń gbébọn fún? Kí ló ń gbébọn jáde fún? Bó ló ti rí bọ́n?
Ìjọba ṣàlájúlẹ̀, wọ́n ṣàrírù yẹn, wọ́n rí nígbà tó ń ṣe protest, téèyàn kan gbébọn jáde tó lẹ́ni máa kú máa kú, ẹni máa kú máa kú, láì ṣe ọlọ́pàá.
Àwọn náà lọ gbébọn fún wọn. Nǹkan tá à ń sọ nìyẹn, àwọn lọ gbébọn fún wọn. Ìjọ wo náà mo gbọ́ olú ọmọ tó wà ní àgbẹ̀ Àbújá, tó bá gbọ́ iye tó ní olú ọmọ náà ń gbà, owó ńlá gidi tó yẹ pé tó kàwé, tó ní PhD gan, kò gbà wẹ̀.
Òun náà ló ń gbà. Tó àwọn pípù ṣe tó bá ti kúrò ń bẹ̀, tó bá kúrò ń bẹ̀, ah, Ọlọ́run ṣàánú fún Nàìjíríà ni, I'm telling you. Ẹ wo ní ọmọ Tinubu Ṣèyí, wọ́n ròyìn ilé tó rà sí UK.
Àmín o.
Iṣẹ́ wo ló ń ṣe? Báwo ni bàbá ẹ̀ tó wọ̀lú náà, ó ti ṣẹ̀ṣẹ̀ pọ́dún kan kọjá ni. Àwádé wà ń bẹ̀rẹ̀ tó gbọ́dẹ̀ ń jẹ́ adẹ̀ ń jìyà. Àwọn ọmọ wa ṣiṣẹ́ ṣiṣẹ́. A lot of àwọn graduates tá a wà nílùú yìí, iṣẹ́ burúkú náà ṣe. Iṣẹ́ tó yẹ kán ṣe rárá ló ń ṣe. Lọ́kì la máa ṣe àṣà jẹun.
Bẹ́ẹ̀ni.
Àṣà jẹun. Ẹ jọ kí Tinubu jáde kó sọ̀rọ̀ dáadáa sí gbogbo ẹ̀ people yìí.
Yes ma. Yes ma.
If not, ẹ máa bẹ́tò lọ.
Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, àǹtí Àdìfẹ́.
Yes sir, ẹ ra sir.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Owó àtàárọ̀.
Yes sir.
Ẹ̀wọ̀n ẹ bá mi kí Aláàjì, ẹ bá mi kí ayé bọ̀bọ̀.
Gbogbo lé ló
Ẹ ṣáà ti ń gbọ́ ọmọ bàbá òsùn bá ẹ ti gbàgbé ọkọ yín. Sí wàhálà, ayé bọ̀bọ̀ dẹ́ lọkọ yín.
Àfi Ẹ má bínú sir, ẹ ṣeun sir.
Ẹ má bínú. Kò sí wàhálà. Ẹ ní fàsìkò yìí kí wọ́n pé wọ́n ṣe gan ti fóònù ní agbára Ọlọ́run, gbogbo bí tí ẹnìkan tó ń dá sí iléeṣẹ́ QH Radio tó ti ń mú owó lágbọ́ Ọlọ́run, Ọlọ́run ní ìbànújẹ́ rọ́pò bẹ́ẹ̀ o.
Àmín Ọlọ́run.
Àwọn tí wọn sì ní náà lágbọ́ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí everybody ní lágbọ́ Ọlọ́run.
Àmín.
Ìfẹ́ ló wà bẹ́ẹ̀ bí ẹ máa fún wa ṣáà láti pè láti sọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bọ̀ inú yẹn tún wà òkè ni mo àbí sùúrù ọ̀nà ṣàánú wa ni. Ẹ kú ètò àtàlùfẹ́, ẹ bá mi kálá jù. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ibi tí à ń bá ọ̀rọ̀ Nàìjíríà lọ, ẹ̀wọ̀ àtàlùfẹ́, wọ́n ti mú wa ní mugun ní Nàìjíríà. Ó ti bọ́ǹsì, ó dàbí pé àwọn ọ̀dọ́ yẹn fẹ́ máa lajú ni, because ó rí pé kí ni tí ọlọ́pàá tó, because mo máa ń bá ọlọ́pàá ṣe Nàìjíríà nígbà tí mo ṣe wá Nàìjíríà, tọ́lọ́pàá bá máa jáde, DPO wọn máa sọ fún wọn tàbí ẹni tó wà ní department nígbà yẹn máa ń gbà 100,000 ni mo fẹ́ ní week kó o mú wá o. Ibo dẹ́ nìyẹn ti fẹ́ rí? Ṣe bí ara mẹ̀kúnnù ló ti fẹ́ rí? Nàìjíríà, wọ́n ti ka Nàìjíríà kún pé ẹ mọ̀, wọ́n fi wá ṣe business ni. Ara àwọn tí ò ní òun ló ti ń gbà fẹ́ tó ní. Ẹ wo ọdún tá a ti wá Joseph Mohbad tó bá di next month sí aláàjì, mo rántí pé wọ́n fẹ́ lọ múra ní last year, wọ́n ní àwọn máa fi sínú àdúrà pé kíní kan. Ẹ wò yí múra mọ́ ìlú títí dé yìí, ká má rí odidi ẹnìkan tó pa àárín ẹ̀ ní lórí ẹ̀ wọ́n kàn pa èèyàn kan, ká má rí justice fún ẹnìkan sí péré. Ẹjọ́ tó bá pa gbogbo ìdílé kan, ẹjọ́ tá a wò pé kí àwọn family kan ń jà báà la ìfẹ́ rí kò lè sí, because orí ṣe rí ibi tó ti ń bẹ̀rẹ̀ ni pé àwọn ìjọba wa, àwọn ló ní power fún àwọn ọmọ ọ̀tá. Tí ìjọba ọmọ ọ̀tá ẹ kì í fi ọkọ̀ ṣètàkùn fún yẹn, má bínú. Táìmù kan wà tí mo wà ní Abẹ́òkúta kí n tó wá sí Libya yìí, wọ́n á pè nìkan ní aláṣẹ nígbà yí alágbára. Ó sì ń sọ̀rọ̀ yẹn tán, a máa pè ní aláṣẹ ní Abẹ́òkúta ni òun. Ó ń lo chance débi pé àwọn ọmọ ẹ̀yìn yẹn gan, àwọn gan ń lo chance, because ó ní pé kí ni tí wọ́n bá ṣe nǹkan fún aláṣẹ yẹn tàbọ̀ ṣe nǹkan fún àwọn ọmọ ẹ̀yìn yẹn, ṣé mọ̀ pé ẹni yẹn ti ṣe àtìlẹyìn fún gómìnà yẹn ń gbà yẹn? Gómìnà yẹn ni aláṣẹ yẹn máa lọ bá àwọn agangan máa tú wálẹ̀ ni bọ̀ orí ló mọ ibi tẹ́dà ń rí. Mọ́ èmi tẹ̀lé wọn tó tí mo yẹ sọ lẹ́ẹ̀kan pé ráìsì lọ fi jù wọn lójú. Lóòótọ́ wọn lè má kàwé, àánú ò kàwé bọ̀kọ́ lọ ṣàní, orí ló mọ ibi tẹ́dà ń lọ. Bọ̀ kí ló tí àwọn Nàìjíríà government tó máa mú wa ní mugun? Ẹ wọ nǹkan tó ṣẹlẹ̀ Ìbàdàn tí mo sọ lẹ́ẹ̀kan, wọ́n ṣe nǹkan ẹ wọ́ọ́rọ́wọ́, ọlọ́pàá tẹ̀lé wọn. Ẹ mọ nǹkan tó jẹ́ ọlọ́pàá yẹn máa tún padà rí àwọn ọlọ́pàá tẹ̀lé wọn yẹn. Ẹ tí ì mọ ohun ẹ sì tí ì máa gbọ́ yẹn o. Àwọn tó wá tún fara ya náà tẹ́kùkì àwọn ọ̀fẹ́ process gbòkè ní ìlú ẹ state táwọn wà tàbí nǹkan ṣe mọ iye tó ti gbà ni. Ìkọ̀ ìbá má jẹ́ bẹ́ẹ̀ ni tí mo sọ sókè ìlú àná tára ikun yọ àdá lọ bá àwọn bì kan ọ̀rọ̀ kìíní kan, ó mọ̀ process máa wáyé ní èní, ó lọ ẹ̀ lánàá. Ṣé mo tí kan ẹ bá ṣẹlẹ̀, ọmọ àfẹ́ ẹ bójú fún àwọn tó ṣe process ló bá nǹkan jẹ́. Kò kí ṣe gbogbo àwọn tó ṣe process ló ń bá nǹkan jẹ́ o. Èyí táwọn ọlọ́pàá wa gan ṣe inú ẹ̀rọ jó òun, because ọwọ́ ìjọba ni gbogbo ẹ̀ wà. Ẹwà ìjọba tí wọ́n á justice Mohbad, ó máa pọ̀ kan next month o, àti rí o. Ọmọ mi kékeré tí mo fi lẹ̀ sí Nàìjíríà kí n tó wá bí báyìí, ó ń béèrè fọlọ́ pé kí ló pa Mohbad níjẹta tó pè mí, "Daddy, who kill Mohbad?" Mo ní because bóyá nǹkan listing ọ, bóyá ìyá ẹ̀ máa ń play fún mi, ò mọ̀. Mo ní, "I don't know." Wàláì ebi ẹ̀ o, mi ìmọ̀ nǹkan tó mi fẹ́ sọ mọ́. Ó ní, "Why you dey talk for justice for Mohbad? In Nigeria I get problem na." Ọmọ 4 years, ọmọ mi kékeré 4 years. Mo fi títóbi ọ̀nà bọ̀ bóyá ó lísìn gbọ́ gbogbo nǹkan bí ọ̀sẹ̀ mọ̀. Àwọn tí wọ́n bá rán sí lọ primary school àbára yẹn pé ó yàtọ̀ sí nursery school. Ìwé tó yẹ máa attend báyọ̀ sọ̀rọ̀ bọ́kọ́ náà ṣàánú yàn ni ẹ o.
Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dá.
Yes sir.
Ẹ jẹ́ kó pa ọgbọ̀n àwọn tó wà bẹ̀ bọ́ ṣe fún kọ́ńdírì kan.
Àmín Ọlọ́run sir.
Tó bá pa ọgbọ̀n àwọn tó yẹ pa àwọn olórí burúkú tó wà bẹ̀, a máa rí solution now, because ààrẹ àgbàdo jẹ mọ́ ní Nàìjíríà. Iṣu, iyán, everything a máa jẹ Nàìjíríà gbà tẹpẹ́ tó wà òkè bọ̀ ń sìn. Àwọn Fúlàní ò jẹ́ kó dáko mọ́, wọn ò jẹ́ kó dáko mọ́. Bọ́ àwọn tó tún wà bẹ̀ tó kó tún gbèjà wa, wọ́n tún máa support àwọn tó tún wà bẹ̀, because torí pé kí ni agbára àwa ara wa wọ́n bí orin tí ẹ máa ń play, orin Barrister kan tẹ́ máa ń play, àwọn ará wa la fìrà jẹra wa Nàìjíríà o. Ẹ má yẹ parọ́. Solution tó wà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì já ẹ president jáde. Nǹkan tó fẹ́ ṣe fún aráàlú, aráàlú wọ́n ti bèrè kan kóun náà látọdún yìí náà, 2 years máa tó pé náà, 1 year ti kọjá, ayọ̀ subsidy lórí epo, epo máa wálẹ̀, gbogbo nǹkan. Owó tó yọ lórí subsidy yẹn jọ, ibo ni owó yẹn lọ? 419, everybody, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ńṣe lọ́wọ́ rò pé òkè àgbọ̀n mọ́ bọ̀. Èmi kàn bẹ gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀bọ̀ tó wà Nàìjíríà, èmi náà ọ̀dọ́ lèmi náà, bìkọ́ tó bá kó mo wà ní wọ́n lè sì pa mí, mi ì lè sọ. Nǹkan tó mú ní kálukú rìnrìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó mímí náà wá sí àyíkọ́ náà ṣá, mò ń gbèjà mọ́ èmi ń gbà yẹn lọ́fẹ̀ẹ́ pa mí dànù lórí pé òṣèlú yìí tàbí ọkàn, but ẹ ò ká sínú kò sí wàhálà.
Ẹ ṣeun sir. Yes sir. Ẹ ṣeun sir.
Ẹ bá mi kí gbogbo rí, ẹ bá mi kí gbogbo rí.
Yes sir. Gbogbo ló ń kí yín sir. Hello sir.
Hello.
Yes sir. Ẹ káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn o.
Yes sir.
Àti Àdùfẹ́, ẹ kú iṣẹ́ o.
Yes sir. Ẹ káàbọ̀ sir, Ọ̀túnba.
Ẹ wo, àwa nìyẹn. Ẹ kú ìdílé mú.
Yes sir.
Thank you, thank you very much. Ẹ kú iṣẹ́, I'm very very glad.
Ẹ ṣeun sir. Yes sir.
Yes. Now, mo ìgbà tí mo gbọ́ tí ìyá àwọn boys ń sọ̀rọ̀ àti Mọ̀dínà.
Bẹ́ẹ̀ni sir.
Ok, ẹ̀yin ló máa enjoy kẹ́ máa wà lórí ètò kọ́tẹ́ ẹni sọ fún wọn kan sọ Yorùbá. Ẹni sọ fún wọn kan sọ Yorùbá. Yeah, but having said that, ṣe rí mo èmi náà wà in support of nǹkan tí àti Mọ̀dínà sọ yẹn.
Yes sir.
Ẹ jọ̀ọ́, kó jẹ́ ká dá ìlú yẹn padà fún àwọn tó colonize wa, because ẹ wo àwọn tó colonize wa, ẹ wo bó ṣe ń gbé. Ṣèbí bẹ́ẹ̀ ni gbogbo àwọn grandma wà, ibẹ̀ làwọn everybody wà. We have a lot of people there. Oye, wọn náà àti Mọ̀dínà sọ yẹn náà, wọ́n fẹ́ lọ ṣọlídé ẹ̀rí pé bẹ́ẹ̀ lọ tó lọ ṣọlídé. Tèmi náà bá ọ̀rẹ́ mi kọ́ lọ ṣọlídé ń sìn, ibẹ̀ lòun náà lọ tó lọ ṣọlídé, ó ti dé.
Bẹ́ẹ̀ni sir.
Tèmi náà bá fẹ́ ṣọlídé ń sìn, ó wà lára àwọn list of places tí mo fẹ́ lọ. Mi ò lè ní mo fẹ́ lọ ṣọlídé Nàìjíríà nígbà tí wọ́n ṣe pé mo fẹ́ lọ fìyà jẹra mi ni nà. Ṣé téèyàn bá tiẹ̀ máa lọ Nàìjíríà out of all the time, ṣé sì ń léèyàn máa lọ? Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So because ṣé wá rí àwọn tí wọ́n ò ní fẹ́ jẹ́ ká dá kinní yẹn padà?
Àgbọ́yé sir.
Ẹ mọ àwọn tí wọ́n ò ní fẹ́ jẹ́ ká dá padà?
Bẹ́ẹ̀ni sir.
Àwọn olórí wa yẹn, àwọn olórí yẹn náà nù, because àwọn ló ń jẹ níbẹ̀, àwọn ló ń jẹ níbi ìbàjẹ́ yẹn. So wọ́n ti mọ̀ pé tí kinní yẹn bá padà, ibi táwọn ti ń jẹ ìjẹkújẹ tí wọ́n ń jẹ yẹn. Ṣé rí ìmí nínú àwọn politician yẹn, wọ́n lówó ju president America yìí lọ. Sí níbi owó kówó, owó orí burúkú tí wọ́n ń kó yẹn náà ni o. Ṣe ìgbà tí mọ́mì kan sọ̀rọ̀ tí wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nínú ọkàn mi ò mọ̀ sọ pé kò ń ṣe bàbá tèmi o, èmi ò ní bàbá wèrè, èmi ò, òótọ́ ni, èmi ò ní bàbá olórí burúkú, èmi ò ní bàbá òṣì. Ẹ mọ̀ pé let's call a spade a spade, ẹ mọ̀ pé olórí burúkú làwọn people yìí ni. Àwọn ló ń fìyà jẹ. Kò ń ṣe pé we keep saying it, kò ń ṣe pé wọn ò mọ. I'm not a, mi ò ń ṣèyàn tí wọn kọ, wọ́n kọ́ mi dáadáa, mo dẹ̀ gbé, mo mọ̀ pé àgbàlagbà ni bàbá yẹn, but ẹ jọ̀ọ́, kí ni ìwúlò àgbàlagbà?
Àgbọ́yé sir.
Kí ni ìwúlò àgbàlagbà tí ò ní, tí ò tó wà selfish, tí ò ní tara èèyàn? Ṣùgbọ́n àgbàlagbà ó ti rí ìrírí, ẹni yẹn ti rí ìrírí ayé, right?
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn, wọ́n máa sọ pé irú wọn yẹn, wọ́n ti ń súnmọ́ grave. Ṣebí tí tabajẹ sọ pé wọ́n ti ṣe bó jẹ́ kó máa fi ṣe làákàyè, kó máa fi wùwà ni. Èwo wá la rí tó jọmọ́ làákàyè nínú gbogbo wà yìí nsìn? Tó bá sọ pé èèyàn kan ló ṣe bẹ́ẹ̀, èèyàn kan ló ṣe bẹ́ẹ̀, ṣebí bàbá Yorùbá àti wa lélẹ̀. Kí ló tẹ́kì bàbá yẹn láti gbogbo nǹkan kó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní para wọn báyìí? Kí ló tẹ́kì bàbá yẹn láti jáde tipẹ́? Kí ló tẹ́kì bàbá yẹn láti sọ fáwọn èèyàn pé mo mọ̀ pé lùlé, mo mọ̀ pé kinní kan, ẹjọ́ Ní sùúrù fún mi, màá ṣe. Kí ló tètè bàbá yẹn láti ṣe bẹ́ẹ̀? The opposite ni wọ́n ṣe. Ṣé you want to tell me that bàbá yẹn ò mọ̀ tí gbogbo àwọn ọlọ́pàá tó kó jáde yẹn, bàbá yẹn ò mọ̀ àbí?
Ọmọ dandan ni, ó yẹ kó mọ̀ pa ẹ̀.
Is it not his Directive ẹ̀ ni. It is under his direct. Ṣe wọ́n bá gbogbo àwọn yẹn kan kọ̀ déédéé jáde láì ṣe pé bàbá yẹn mọ̀ ọ̀pọ̀ ẹ̀ ni?
Kò ṣeé ṣe.
Ó jẹ́ káwọn people yẹn sùn kọ́ má jí mọ́, kí gbogbo wọn jóná dànù ni. Ṣẹ́rí the I don't know, wọ́n sọ pé that's why tó yẹ pé ìgbà tí ayé ń gbàdúrà fún Nàìjíríà lánàá, mo ní mi ò lè ṣá mi, 'cause I'm sorry to say, bí ẹ pé mo fẹ́ waste àmì mi ni, mi ò dẹ̀ ráyè láti máa ṣàdúrà àdúrà tí mi ò wà, tí mi ò ní ọkàn wípé ó máa gbà kí wọ́n á mọ̀ waste time ara mi fún. I don't waste my time. Ẹ wo kálá ẹ wọ, ó kàn sí mímí lára kí n máa sọ pé kálá ṣàánú wa ni o. Mi ò mọ bá láyé fẹ́ ṣàánú wa ní Nàìjíríà. The thing tálà lè fi lè ṣàánú wa tí mo mọ̀ o, bíi káwọn, bíi kí British àbí kí America kọ́kọ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́kọ́ parapọ̀, kọ́kọ́ wá padà wá, kọ́kọ́ kó gbogbo àwọn olórí burúkú tó wà Nàìjíríà yẹn, kọ́kọ́ gbàjọba. Mi ò mọ̀, kọ́ gba ìjọba yẹn lọ́wọ́ àwọn tó ń ṣèjọba yẹn, kọ́ gba ìjọba yẹn. Selfish. Èyí tó kéré jù nínú family ẹ̀, family ò sùn ní Nàìjíríà yẹn. Èyí tó kéré jù nínú wọn, ibi báyìí ní family ẹ̀ wá, ó máa kóyàwó àtàwọn ọmọ ẹ̀ wá sí bíbá, wọ́n máa wá ra lé máa fẹ́. Èyí tó kéré jù nínú wọn nìyẹn. Mi ò sọ àwọn ńláńlá o. You can imagine, wọ́n máa lọ sí Nàìjíríà, wọ́n máa lọ fún àwọn èèyàn ní peanuts, káwọn yẹn máa para wọn ní títì, káwọn yẹn máa sun nǹkan, káwọn yẹn máa bà nǹkan jẹ́. Ṣèlú nìyẹn? Kọ́ padà wá. Èmi tó bá gbọ́ wíwà ìdí à yẹn, kọ́ padà wá, kọ́ kó gbogbo àwọn tó ń darí wa yẹn, kọ́ kó wọn, kọ́ dà wọn nù, kọ́ gbogbo owó tó ti jẹ, kọ́ gbà lọ́wọ́ wọn, kọ́ fi túlù ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kọ́ fi túlù yẹn ṣe. Kí ìlú yẹn á dà. Ẹ rí pé Nàìjíríà, ẹ wo woman tó wá sí orí program lánàá, irú àwọn program àwọn woman yẹn, kọ́ kówó síbẹ̀, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́, kọ́ ṣiṣẹ́ fáwọn. Ẹ wo, mo mọ̀ pé mo ti màá round up nísìnyí. Ìgbà tí mo serve ní Katsina, President Yar'Adua, kò ń ṣe Buhari tó ṣe sọ, Yar'Adua tó kú yẹn, ó ṣe kíní kan sí Katsina tó jẹ́ wípé àwọn èèyàn, àwọn students tó bá fẹ́ wá kọ́ṣẹ́ ọwọ́, wọ́n máa máa kọ́ṣẹ́. Nítorí pé wọ́n kọ́ṣẹ́ ọwọ́ yẹn, wọ́n fún wọn salary, wọ́n dẹ̀ fún wọn lóúnjẹ ọ̀fẹ́. Ṣé mú èèyàn tó wá ń kọ́ṣẹ́ ọwọ́ ni wọ́n fún wọn nílé tó máa máa gbé, wàá máa kọ́ṣẹ́ ọwọ́, wàá dẹ̀ máa gba salary token nípò nítorí pé òun kọ́ṣẹ́ ọwọ́. Ṣé mo pé wọ́n fi yẹn kó àwọn èèyàn kúrò ní títì, àwọn ọmọ yẹn ń kọ́ṣẹ́ bọ̀, máa yẹn ò pẹ́ kó tó kú. Irú àwọn initiative tá a nídìí nìyẹn. Ẹ jẹ́ n kúrò kẹ́lòmí wọlé.
Ẹ ṣeun sir.
Ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sir. Ẹ káàbọ̀ sir, yes sir.
Yeah.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Ó yá, ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo yín pátápátá ńlá kí o. Ẹ ṣé àdúpẹ́ tẹ̀ wá pẹ̀lú wa lórí ètò látàárọ̀. Ọ̀túnba ní last caller wa. Ẹ ṣé àdúpẹ́ gbogbo yín pátápátá o. Tẹ́ ẹ̀ ríbi wọlé, ẹ má bínú. Níwúrí tó bá máa fi di ọ̀la, ẹ ráyè wọlé sórí ètò. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́, Alhaji Quadri Hamzat, àti lórúkọ tèmi náà, Àdùfẹ́ Alóyin lóhùn tí mò ń jókòó fún wọn, là ń kí gbogbo wa wípé o oorun ayọ̀ lásùn, àní tójú oorun lójú kú, bẹ́ẹ̀ là ní tipa àlá, bẹ́ẹ̀ ra àìsàn. Gbogbo ilé tó wá ń korò, Ọlọ́run á fi adùn síbẹ̀. Gbogbo ilé tí ó wá ń gbóná, ọ̀run á bomi tútù síbẹ̀ o. Ẹ ṣé àdúpẹ́ o, ó dàárọ̀ o.
Àwẹ̀ ní oníwàkà ló.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la Wa káfí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.